Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé ibẹ̀ gangan ni ìṣẹ̀lẹ̀ ìjàmbá sodo sí lẹ́nu lọ́lọ́ yìí o. Lónìí lẹ́ni Sátidé gangan, ọjọ́ 14 nínú oṣù kẹsàn-án ọdún 2024, látún ti gbọ́ o wípé ọkọ̀ ojú omi kan ó dojúbolẹ̀ o, ó wọ omi, ó rì, tó sì jẹ́ wípé èèyàn 53 ni àwọn èrò tó wà nú ọkọ̀ yìí. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, lẹ́yìn ìdààmúdàbò, lẹ́yìn ìjì líle tó da ojú ọkọ̀ bolẹ̀, la gbọ́ wípé èèyàn 41, ìyẹn 41, gbogbo wọn ni wọ́n bómi lọ tí wọ́n kú, tí wọn ò sì rí wọn rárá rárá. Lẹ́yìn ìgbà náà ni èèyàn 12 péré ni wọ́n borí yè, ni wọ́n borí yọ o. Wọ́n gbìyànjú títí títí, ṣùgbọ́n ẹ̀pa òbóró mọ́ o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, lẹ́yìn ìwọ̀nba wákàtí díẹ̀, wọ́n ní wọ́n rí gbogbo àwọn èèyàn 41, 41, wọ́n rí wọn yọ jáde o. Kí ni ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá o? Kò yí a mọ́ o, ṣùgbọ́n àdúpẹ́ wípé nílẹ̀ Yorùbá, ìrọwọ́rọsẹ̀ ní gbogbo nǹkan ń lọ déédéé o. Àwa ò yọ wọ́n o, àyọ ọ̀yàn kankan torí wọ́n fi kú yọ ọ̀yàn, ṣùgbọ́n wọ́n ní bí ẹlẹ́kùn bá ń sunkún káláyọ̀ kó mọ̀ yọ tiẹ̀ ní o. Àwa ń yọ̀, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè fún ilẹ̀ Yorùbá tiwa o. Àkú mọ tó ṣẹlẹ̀ tí gbogbo eléyìí tó fi ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, kó mọ̀ jẹ́ wípé gbogbo ìtàjẹ̀ sílẹ̀ tó ti ṣẹlẹ̀ mo ti ẹ̀jẹ̀ ń sọ bẹ́ẹ̀ jàre. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó dà báyìí, ẹjẹ́ àbọ̀dì sínú ìròyìn lérè fẹ́mi ní pápápá àròjọ mùsùlùkùn o.
I enter from Abuja to Gwagwalada. Wọ́n ní mo dàka tún fèsì àwọn I no fit.
ọ̀tá. You pass my power. I go love my shawarma. I dey for Gwagwalada.
Sọ pé Vanessa
Ẹ bẹ̀rẹ̀ yé kẹ́gbọ́dún.
Ìdè mẹ́ta
olówó lọ́lọ́yún.
Ajú keríkeríke ẹ̀dẹ̀ máa dín kan ó di Túbọ̀ yẹn sábẹ́ èmi làṣàkẹ́.
dandan.
Tóbi ò kájọ bí ni. Akẹ́tì wí ìka ìdè ṣàpá ẹ̀lẹ́gbàna dìjọ Ọmọ ìlọ́mì ká máa náwó ya.
Olóyè kò kálá. Àṣejẹ́ kọ́mọ.
Ṣé wúdí bí tùjà wáyà?
Ọ̀yàdé kọ́mọ.
Ẹgbọ́n lọ́n tóbi, ẹ̀yin jẹ̀mọ́, ẹ bá gbọ́ lọ́n tóbi, torí wáàsí ìta gbangba náà láwa wa ní ká fi ṣe fàájì fẹ́rẹ́fẹ́. Àwọn sister wa, àwọn ọmọlé kéwú ẹ̀ tán náà tí wọ́n wọnú cruise, tán náà ń ṣe kíni, tán náà ń kọ àṣàkẹ́, tán sì ń nawọ́ dẹ̀, tán ń nawọ́ ya bẹ́ẹ̀ náà ni. Wọ́n ní bá a ṣe ń ṣe ń lé wa, èèwọ̀ bòmíì ni èèwọ̀ tí wàá ń jọra wọn báyìí. Ọ̀làjú tí wàá gba gbogbo ẹ̀sìn kan. Àwọn kan náà rèé o, mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n àwa wa tẹnu àbùkù lu èèyàn kankan o. Bó ṣe wo oníkálukú ló ṣe lè ṣe ẹ̀sìn rẹ̀ o, báyìí bá ti gbà á. Bẹ́ẹ̀ náà ni constitution Nàìjíríà kò ní kán mọ́ kọrin ayé. Ẹ jẹ́ àpò mẹ́wọ̀n, ẹ jẹ́ àbọ̀dì sí ọ̀dọ̀ Jerry Rawlings tó ti fìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè Ghana. Ó ṣe bẹ́bẹ́ o. Ó ti ẹ̀ròyìn rẹ̀, wọ́n ní ó pa àwọn oníjẹkújẹ, àwọn olè, wọ́n ló kàn ń gbẹ̀mí wọn lọ nígbà náà. Ṣùgbọ́n òun náà àkànní kásáré fi fọ́nrán rẹ̀ hàn yín báyìí ni o. Lẹ́yìn ìgbà tó kúrò lórí oyè tán, kòkó bodyguard kiri o. Bẹ́ẹ̀ sì ni ó fojú ara rẹ̀ hàn ta, ó tún dúró láàrin mọ́tò ni tó ń direct traffic. Ah, bàbá lè ríro Jerry Rawlings bíi mẹ́ta àbí mẹ́rin ní Nàìjíríà, Nàìjíríà ó dáa. Ọdún náà ní Nàìjíríà ó dáa. Ṣùgbọ́n bí Jerry Rawlings ṣe wá gbìyànjú tó, Ghana ò mọ̀ tí ìdá kò tí ì sunwọ̀n náà. Àwọn náà wọ́n mọ̀ ń la ìlà ìlú kọjá ń Ghana. Ó kàn jẹ́ wípé tí wọ́n fẹ́ sàn ju ti Nàìjíríà lọ ní, ṣùgbọ́n àwọn kan ní kò tí ẹ̀ sàn tó torí Ghana ò tóbi. Ó ń jọ bí ẹni pé wọ́n lè kó gan ó ju Ghana lọ. Ṣùgbọ́n kí ló wáá ṣe orílẹ̀-èdè aláwọ̀ dúdú tí kankan ò tiẹ̀, tí kan ò gbé kan, tí kan ò gbé kan, kò sí kankan tó làlùyọ ń bẹ̀? Ṣé ìṣe bí wọ́n ṣe máa ń sọ wípé èèyàn dúdú ọpọlọ dúdú, torí èèyàn dúdú kì í sọpọlọ dúdú, ọpọlọ funfun náà ni wọ́n bá là ó, a sì máa ń ṣe bẹbẹ lórílẹ̀‐èdè àgbáyé. Ń jọ bí ẹni wípé àwọn olórí ni ò dáa, torí bá a bá kúò nínú continent Áfíríkà yìí, gbogbo bí ó wù ká rí tá a lọ, gbogbo ibi tí iṣẹ́ bá sọmọ nù bí òkò sí, gbogbo ibẹ̀ láti mọ́ soríire tá a mọ́ kẹ́rúkẹ́rù wálé. Ṣùgbọ́n ilé náà wà ní wàhálà. Kọ́lọ́ ń ṣàánú wa ò lórí ègún tí ń ja ilẹ̀ Áfíríkà o. Bàbá Jerry Rawlings, nígbà tí ẹlùgbà dáadáa o, bẹ́ẹ̀ sì ni ayé ń jẹ́rìí sí. Nígbà ayé wọn, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, àwọn náà ti dẹni ilẹ̀ ní ìsìn. Àbẹ́ẹ̀rí láṣẹ ní káwọn olórí kan mọ́ fi kọ́gbọ́n wípé ayé ò lọ títí o, yóò dópin lọ́jọ́ kan. Mo wá fẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí o. Ọ̀gbẹ́ni ó la ojú wa sáwọn nǹkan kan nípa báwọn pásítọ̀ kan bó ṣe máa ń ṣe àwọn iṣẹ́ ìyanu Tí ò bá ojúlówó dé, tí ò mú yes wá, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ, jẹ́ ká farabalẹ̀ gbọ́. Eléyìí kì í ṣe pé bóyá ó ń tẹnu bà Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ a farabalẹ̀ gbọ́ experience ẹ̀ ni.
You see, if you get close to some of these big men, when you see where big men dey behave, you go come ask yourself, say, na who you dey respect be this? You see these pastors, they know themselves. So sometimes when they talk about themselves, and for some of us, I'll just quickly share a story. So I stopped going to perform in churches, like comedians to church, you minister and everything, because of something that happened. The man is late now. He was doing something at the Economical Center. No. So we went. We did, before the performance and everything, they brought someone that he was there. Called guys from there who said they were pastor, checked, he was there. I swear, with my life, I joined her for my faith with the faith. We pray, the person wake up, church scatter. From the money wey they pay me, I sow 5,000 out of happiness, say God don do am. It was after the all night, we were back waiting for our balance. The girl wey they say they wake so from death started complaining that she told them that she's going to Calabar, she's having test. I'm coming. I'm serious. I can call someone now on the phone that she's in a hurry, they should come and settle and go. Why she was complaining, she was like, there we were here waiting. One of the usher passed, had her, they came back, carried her, took her in, and one of the ushers came to us and said, we know say the person wey die, if he just wake, him brain no go too correct.
Sẹ́yìn náà ti gbọ́ o, gbogbo atótónu tí arákùnrin sọ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣiṣẹ́ ìyanu láwọn crusade, ẹ̀ńtẹ̀ ń wò ì comedian ni, ó ní wọ́n pòun kóun wá ṣe performance. Sí àsìmọ́ pé àwọn kan wọ́n sọ pé kò yẹ kán mọ̀ pé àwọn aláwàdà sínú ṣọ́ọ̀ṣì. Ẹ ìkànnì àkọ́kọ́ fi hàn yín nígbà tá a fi bẹ̀rẹ̀ ìròyìn lérèfé, ìyẹn àwọn mùsùlùmí nìyẹn. Ẹ wá tún gbọ́ tàwọn kìrìsìtẹ́nì. Ẹ kò síbi tán ti dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ. Ó ní lọ́rọ̀ kan ò náà bá perform tán náà bá dúró de balance àwọn. Ó nígbà tí wọ́n gbé ẹni ìdé kàn tó tiẹ̀ tó perform tán, òun náà òun nawọ́ sókè, lòun náà fi ìgbàgbọ́ òun kún tìgbàgbọ́ pásítọ̀ náà, bá gbàdúrà lọ́n kàbáàṣì náà fèdè fọ̀ náà bá ní arábìnrin ìjì, inú àwọn dùn. Lára owó tí òun ò tí ì gba balance, òun tún yọ 5,000 jáde ńbẹ̀, òun tún so ẹ̀, òun tún fúnrúgbìn sínú ilé Ọlọ́run. Ó ní àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ náà bá rè dúró de balance àwọn lẹ́yìn stage. Ẹni tí wọ́n ló jí, tí wọ́n ní wọ́n ṣe miracle tó jí láti ipò òkú tán, ló kú ònú ìsà òkú. Wọ́n ní ló bá ń pariwo máwọn pásítọ̀ pé ẹjọ́ ẹ fóun balance òun, òun sì ń lọ Kàlábà, òun ní test tó ń fẹ́ rè sí. Òkú ń béèrè balance nígbà tó jí tán. Wọ́n ní usher tó gbọ́ sí bá wọn wípé, ah, ọ̀gbẹ́ni ti tú àṣírí pé ẹ mọ̀ dá lóhùn o, pé ó ṣe jí ni o, brain rẹ̀ ò tí ì set dáadáa. Oríṣiríṣi kọ́ ló ń ṣàánú wa. Ẹ jẹ́ àbọ̀dì sọ́dọ̀ gáàmì ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn ìsàsálẹ̀ ìjẹ́ ẹ̀wọ̀n bá ń ká lọ. Wọ́n tún kí yín káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlú tàṣálẹ̀ yìí ó bó lójú ọjọ́ lọ́dọ̀ yín. A kú weekend, a kú òpin ọ̀sẹ̀ ní Sátidé ọjọ́ 14 nínú oṣù kẹsàn-án ọdún 2024. Ibà ìròyìn náà ni o, ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà kanjú abẹ́ǹkó, ibà ṣàlàyé. Èmi náà ni ibà kéde ìròyìn fún Yorùbá Nation. Wọ́n tún ti wá fún mi lóye mi o. Wọ́n ní ibà pàrònú rẹ, ibà cowboy náà wà ń bẹ́ẹ̀, mọ́ gbàgbé o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti móyè yìí jẹ́ ìwọ nà ìwọ ń pápá ìwọ nà. Ó dà yádà àyà bọ́bí bọ́bí rẹ́gísítàdà mo bá ń pe orúkọ àwọn èèyàn tán bá táwa ti rí wọn nínú ìpàdé ọlọ́mọlé tòní, àmọ́ fáìní wọn ni. Ó dá o, ó dá láì dé ìnà pẹnu, láì fi àsìkò ṣòfò, láì bópo lọ lé olóró, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò. Ní báyìí àwọn àmọ́ mẹ́nu lé àwọn àkórí ìròyìn ní pápápá àti àyà ti kó dáalẹ̀ lórí tábìlì mi. Èmi náà ti sáyan wọn, àwọn àmọ́ nà ń bẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì sùn. Ó dá ká tó wá mọ̀ wọnú àwọn àkórí ìròyìn. Ó àwọn ìdáhùn tẹ́ ń fún mi lórí òwe tá a pa lọ́jọ́ sí tá à ń wá ń sà sí àti ìránṣà rẹ, gbogbo tẹ́ ń sọ ò tí ì tẹ́ mi lọ́rùn o, wípé láì kú ẹ̀kìrì kò sẹ́ni tó lè fawọ́ ẹ̀ síbẹ̀. Àwọn kan ní èkìrí, àwọn kan ní ègìrì, láì sógìrì ẹ̀kìrì, láì kú ẹ̀kìrì láyé a lè fawọ́ ẹ̀ síbẹ̀ kéké ní ló wà ń bẹ̀. Ẹ mọ̀ sí ń gbọ́, àwọn èèyàn sì ń ṣe bí ẹni pé wọ́n gbọ́ Yorùbá. Àwọn ìyá wa kan náà, ìyá wa Elizabeth, wọ́n ní orí Google search làwọn rẹ̀ wò. Ṣé Google ni ó kọ́ yín Yorùbá, ni ó kọ́ èèyàn ọmọ Yorùbá ń Yorùbá? Ó dáa, gbogbo ẹ̀ láàmú gbọ́ nínú abala comment section lónìí. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, wọn ò tí ì rí satisfactory answer, reply yín ò tí ì tẹ́ lọ́rùn. Àwọn kan ló jẹ ewúrẹ́, àwọn kan léwúrẹ́ ni. Bàbá wa kan ló súnmọ́ wọ́n sọ wípé gẹ́gẹ́ bí àlàyé wọn ni o, wọ́n ní ẹ̀ẹ̀kan ní mọ́ bímọ, pé ẹ̀kìrì bímọ ẹyọ kan ó pàdé mọ́. Wọ́n ní wọ́n tún máa ń sọ bẹ́ẹ̀.
Ẹjọ́ tá a mọ ẹ̀kìrì bẹ́ẹ̀ bá ní àwòrán rẹ̀ tàbí fóònù nọ́mbà rẹ̀, ẹ bá mú kí n pè pé ìwọ ẹ̀kìrì bóun tiẹ̀ ṣe jẹ́. Wọ́n ló jo ewúrẹ́ nǹkan nǹkan ṣé wọ́n máa ń fi awọ ewúrẹ́ ṣé wọ́n máa ń fi ṣe gbẹ̀du ni? Wọ́n máa ń fi ṣe o. Ṣe mọ̀ wípé wọ́n máa ń sọ wọ́n ní òkú ewúrẹ́ tí ń fọhùn bí èèyàn ni wọ́n máa ń pe ìlú. Wọ́n á ní òkú ewúrẹ́ tí ń fọhùn bí èèyàn. Ó ń jọ pé awọ rẹ̀ náà fi ń ṣe gbẹ̀du, torí gbẹ̀du iná rèé. Ààfin ọba tàbí ọ̀dọ̀ àwọn olóòṣà tí mo rí, mo rí kan lọ́jọ́ síbẹ̀ bá rí bóyá tóbi tó. Mo lọ Abẹ́òkúta ńgbà náà, ọ̀dọ̀ àwọn ọlọ́jẹ̀, àwọn eléégún la lọ. Ó ń jọ bí ẹni pé àwọn eléégún náà máa ń ní ìlú. Mo rí báyìí, mo ní wọ́n ní wọ́n máa ń bọ àwọn ìlú kan, wọ́n tún máa ń bọ ìlú. Àìmọye àṣà ńlẹ̀ Yorùbá sásàlá pè ní àbí ẹ̀sìn ó wọ́n ti wọ́n jẹ́ àti ẹ̀rọ̀júráyè àṣà Yorùbá kọ́ lọ́n ṣàánú wa. Bí ìbá ṣagídí tá à ń lò díẹ̀díẹ̀, wọ́n ti fẹ́ sọ di pé ẹ̀rẹ́ ìbọ nǹkan, ẹ̀ ń bọ́ ọ̀sà, kéèyàn mọ àṣàlẹ̀ rẹ̀, ó tún ti di òòṣà bíbọ. Òun náà ni ẹ̀jẹ̀, òun náà ni ò jẹ́ kẹ́ ẹ mọ tí ń jẹ́ kiri. Ó dá o, ẹjẹ́ mọ́ gbé yín débẹ̀ nínú àwọn àkórí ìròyìn àkọ́kọ́ tá a kọ mẹ́nubà láti gbọ́ pé wọ́n ní ọmọ iléeṣẹ́ ológun mẹ́ta àti ọlọ́pàá mẹ́rin náà fẹ̀mí wọn lélẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fẹ̀mí wọn ṣòfò. Àwọn kan déédéé fẹ̀mí wọn lélẹ̀ o, kì í ṣe pé wọ́n fínú fídọ̀ fẹ̀mí wọn lélẹ̀ o. Ta ni ó ní ta náà nìkan wá fẹ̀mí ẹ̀ lẹ̀ tí ó gbà? Ṣùgbọ́n wọ́n ní àwọn agbésùmọ̀mí ló fẹ́ràn wọn yílẹ̀ lẹ́ o, wọ́n sì ta ẹ̀jẹ̀ wọn lẹ̀. Gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀, gbogbo bó ṣe ṣẹlẹ̀ ní Sàǹfàrà náà ni a mú wá fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀gá ológun sọ̀rọ̀ ẹ̀pà ìṣẹ̀lẹ̀ láabi yìí, gbogbo ẹ̀ náà láàmú wá sí etí gbọ̀yìn lónìí àti ojúwòran yín. Bẹ́ẹ̀ náà látúbọ̀ wọ́n ní owó epo ti lọ sókè, àwa náà ti gbé owó boarding school sókè o nípínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó ló fi léde o pé gbogbo school girama tó jẹ́ ti ìpínlẹ̀ Èkó, wọ́n láwọn ti gbé owó school fáwọn ọmọ tí ń lọ boarding school sókè o. Èlò náà wá gbé sí? Ah, kí ló dé tá àwọn ṣe báyìí? Kí ló kan owó epo pẹ̀lú owó boarding school nígbà táwọn ọmọ sì gbọ́ludé lẹ́lẹ́sùn kan sì wàá resume padà? Ẹ wá wo adúrú àwọn ìyá kan sì ń wá owó school tán tí rí o, tí ó jẹ́ pé bóyá ọ̀sẹ̀ tí ń bọ̀ tàbí upper week lọ́hùn ni wọ́n ti dá ọjọ́ sí pé ọmọ àwọn ò wọlé, pé wọ́n ní bá àwọn akẹgbẹ́ wọn wọlé báyìí. Àwọn míì owó òwe náà ń wá kiri nínú economy. Èmi ló kàn yìí. Ẹjẹ́ àfẹ̀sọ̀ kébò sí ìjọba ìpínlẹ̀ Èkó, boarding school. Ẹjẹ́ bóyá àwọn òbí ó sì mọ ọmọ wọn lọ lé ní ẹ̀mọ́ tí lé lọ, ṣùgbọ́n tí ilé wọn bá jìnnà ńkọ́? Àgbẹ̀yìn débẹ̀ o. Èlò ni wọ́n fi sí? 30,000 san tẹ́lẹ̀, èlò náà wọ́n á gbé sí nìsín? Ó kọjá bẹ́ẹ̀ o. Ó dà, àgbẹ̀yìn débẹ̀ nù àkórí ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn ní àṣàrédé orílẹ̀-èdè UK, tá a ti gbọ́ wípé orílẹ̀-èdè UK wọ́n ti gbé owó tí àwọn ọmọ iléèwé international student tán máa máa san àti iye tán máa máa rí lákàntì wọn, iye tán máa máa fi fund àkáǹtì àti iye tán gbọ́dọ̀ ní lọ́wọ́ gẹ́gẹ́ bí savings, wọ́n ti gbé sókè o. Ṣùgbọ́n kò wà logical báwọn olóyìnbó ṣe máa ń sọ, torí àwọn tó wà ní UK gan-an, èlò náà ń gbà lówó oṣù? Ní ìbá ṣe tàwọn nọ́ọ̀sì àtàwọn dókítà, àwọn náà ń fẹ́ láàjù, àtàwọn tó bá ń ṣe IT, àwọn náà ń fẹ́ là ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo Europe. Ẹ wá wo iye tí orílẹ̀-èdè UK láwọn gbélé gbogbo orí àwọn tó bá fẹ́ wá mọ́ wá kàwé ìwé gíga ní o, ní ìyẹn yunifásitì ní orílẹ̀-èdè àwọn. Àwọn tó wà ń bẹ̀ gan, wọ́n sì ń ké ó la o. Gbogbo bọ́n ṣe gbé owó sókè yóò affect àwọn tó ti wà ń bẹ̀ náà o, kì í sáwọn tó ṣẹ̀ fẹ́ wọbẹ̀ o. Iye èlò lónìí lákàntì tó o bá fẹ́ wọ sùkúù ní orílẹ̀-èdè UK? Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n deny rẹ̀ visa o. Gbogbo ẹ̀ náà lágbè débẹ̀ lónìí gẹ́gẹ́ bí international student ní o. Nínú ìròyìn lónìí ẹ, nínú àkójọpọ̀ ìròyìn lónìí, àgbè débẹ̀ ń tààràtàrà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn ń wá Sowore o. Àwọn wo ní ń wá Sowore o? Wọ́n ní tẹ́ ẹ bá kófìrí rẹ̀, ẹ bá wa wọ́ wá. Wọ́n ní kẹ́ ẹ kàn sí akíákíá. Eléyìí ní ilé ìwé ìròyìn Sowore fúnra rẹ̀ ló gbé síta o, wípé àwọn kan ń wá ọ̀gá àwọn. Wọ́n ebi lé ìròyìn Sowore lẹ́yìn náà, ẹ̀ ṣe júwe ibi tọ́gà yín wà. Wọ́n ní wọ́n ń dúró kọ́gà àwọn wọlé. Àwọn wo ló wá ń wá Sowore? Àjọ DSS, wọ́n ní wọ́n ti fi orúkọ Sowore sórí watch list tí wọ́n. Ilé ìwé ìròyìn Sowore náà ló gbé jáde o. Àwa ní ká ṣàtótónu ẹ̀ fún yín ní. Ṣùgbọ́n kí wàá ní Sowore sọ lẹ́yìn ìgbà tí ìròyìn lu jáde? Sowore náà ń fún ẹnu ní o, ó sì sọ̀rọ̀ sí DSS. Kí ló dé tó ṣe ń wá Sowore? Kí nìdí tí wọ́n ṣe ń dúró de pé kété tó bá mẹ́sẹ̀ lélẹ̀ ní airport kan bu àwọn gbọ́ káwọn sáré mú pápápá kó wá jẹ́jọ́? Ẹjọ́ kí ni Sowore fẹ́ jẹ́? Kí ló dé tó jẹ́ pé Sowore gan fúnra rẹ̀ inú rẹ̀ ò rọ́ ojoojúmọ́? Ṣá àwọn wọ́n sẹ̀ gbálẹ̀, wọ́n sẹ̀ filẹ̀, wọ́n sẹ̀ kó ẹ̀sùn kúrò lọ́rùn rẹ̀ ní láìpẹ́ yìí. Ẹ mọye ọdún tó fi wà, ẹ mọye ọdún tó fi wà pẹ̀lú àwọn DSS. Wọ́n fẹ̀sùn kàn báyìí ni o, ṣùgbọ́n wọ́n ní kó wá rojọ́ o. Ẹ sì mọ̀ pé wọ́n sẹ̀ fi olórí ẹgbẹ́ NSC lẹ́ni. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹgbẹ́ NSC ń pariwo pé kì í ṣe wípé wọ́n bun ọ̀gá àwọn ẹgbẹ́ kan tó mú o, wọ́n hijack ẹ̀ ní.
Àmọ́ ibi tí iléèwé ìròyìn Sahara Reporters ti gbọ́ ẹ̀sìn mọ̀ pé kí nǹkan tó lu jáde, àwọn tí wọ́n gbọ́ àṣírí ibẹ̀, ọ̀gá wọn náà wá ń wá ara àṣírí tó lu jáde sí wọn lọ́wọ́ ni wípé DSS fẹ́ mú ọ̀gá àwọn. Àgbẹ̀yìn débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Gbogbo bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì fẹ́ là, gbogbo ẹ̀ náà lágbẹ̀yìn débẹ̀ tààràtàrà nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tán ní Peter Obi náà ká àbùkù sí Tinubu o. Ó ní ẹ máa wo ẹni tá à ń torí ẹ̀ gbá àwẹ̀ tó ń jọ̀sán, ẹni tí wọ́n ń torí ẹ̀ kú lọ tí ò tiẹ̀ mọ yìí. Wọ́n ní à ń gbòòrò mọ́dìẹ lọ́wọ́ ikú, ó ní wọ́n jẹ́ kóun rákìtàn rèé jẹun. Ó ní àwọn ń gbìyànjú láti bọ́ dá sí ọ̀rọ̀ ìṣèjọba rẹ ni wípé wo àwọn ọmọ Nàìjíríà tó ń fìyà jẹ, pé sọ ọmọ pé òun fìyà jẹ ọmọ Nàìjíríà ni pé mo ti fẹ́ mọ̀ pé yín débẹ̀, wọ́n ti ní àmọ́ pẹ̀lú orí àkórí ìròyìn mọ́. Ó dáa, kí ló fà á tí Peter Obi tó ṣe ń na ìka àbùkù sí ààrẹ Tinubu? Bẹ́ẹ̀ náà la tún gbọ́ lẹ́nu àwọn kan, wọ́n ní dídùn lọ́sàn ó so. Wọ́n lòun ló dífá fún àjọ NERC lórí bí wọ́n ṣe ń béèrè fún ₦1.69 billion lọ́wọ́ àjọ tó ń rí sí iná ìjọba l'Àbújá, ìyẹn Abuja Electricity Distribution Company, AEDC, fífí fún àwọn oníbàárà ọmọ Nàìjíríà ní estimated bill. Wọ́n gbìyànjú kí n ṣe atótónu lórí eléyìí, wọ́n ṣàlàyé ẹ̀dẹ̀lẹ̀ torí a ti máa ń sọ fáwọn èèyàn wa, máa ń gbé yín débẹ̀ pé ẹ bá mọ right yín, jẹ́ yín máa yé wọ́n tẹ̀yìn mẹ́rẹ̀ bẹ́ẹ̀ bá mọ right yín. A ní kò yẹ kán máa fún yín ní estimated bill. Nàìjíríà dojú kejì lóòótọ́, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti NEPA, gbogbo ẹ̀yin tó bá sì ń fún ní estimated bill, ẹ̀yin ara wọ́n yàn yín jẹ ni o. Bẹ́ẹ̀ bá sì ń wòran tán fi ń yàn yín jẹ tí yín bá yín nù o. Ìbá káwọ́ yín náà ni mo ní tún fìlà gẹ̀rẹ́ sí. Wọ́n yàn yín jẹ ni o. Mo bá wọn fa case lórí ọ̀rọ̀ ìgbà kan Nàìjíríà nígbà tí prepaid meter ṣẹ̀ṣẹ̀ dé, tán mú estimated bill wá tí mo bùn lọ́ọ̀yà mi gbọ́. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ nínú àkójọpọ̀ òròyìn lónìí. Ẹ yé sásẹ́yìn, ẹ̀yin náà ẹ mọ̀ sapá, ẹ mọ̀ mọ̀ kàn gbà á. Bọ́ bá gbé nǹkan lẹ́yìn lọ́wọ́, ẹ kàn wòran pé kò sí kú sí tẹ́ ṣe náà. Ẹ̀yin náà ẹ mọ̀ sapá yín. Ó dá lára àkórí ìròyìn táwọn mẹ́nubà lónìí wọn láti gbọ́ ti ẹgbẹ́ NLC yẹn, ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà, tá a gbọ́ wípé ọ̀gá wọn ń bẹ̀ sí àmàánú wọn Joe Ajaero tí DSS ṣiṣẹ́ ìfilẹ̀ láìpẹ́ yìí, ṣùgbọ́n táwọn fi passport ẹ̀ lẹ̀. Òun la gbọ́ wípé wọ́n ní wọn tí ìyọkùn lọ́rùn ẹ̀, ṣùgbọ́n kò torí ìyún kò jókòó sójú kan rẹ́gẹ́dẹ́ o, ló bá gba ọ̀dọ̀ àwọn NBA lọ, ìyẹn ẹgbẹ́ gbogbo àwọn agbẹjọ́rò àti àwọn adájọ́ Nàìjíríà. Ló náà bá rè ṣe ẹlẹ́ńbẹ̀hún sí wọn, ó bẹ̀ wò, ó ṣàbẹ̀wò sí wọn wípé ẹ wá o, òun ò kàn wá kí yín lásán o. Iná ó ń jó lórí òrùlé Nàìjíríà, ó ń jọ bí ẹni pé ìjọba tó wà lóde nísìn wọ́n fẹ́ mọ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí àwọn aráàlú lọ́wọ́ lẹ́sùn bí wọ́n ṣe ń ṣe ẹ̀tọ́, tí wọ́n sì fẹ́ mọ́ tẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀. Ẹ̀yin sì rèé, adájọ́ wà nù yín, SAN wà nù yín, agbẹjọ́rò wà nù yín, bó láṣẹ ṣe o? Ìjà yín làwọn ń já o, wọ́n ní kú wọn làwọn ń kú lọ. Wọ́n sì wá sọ ní ikú àwọn àjọkú àwẹ̀ àwọn àjọ bàbá yìí orí nígbà táwọn ja ìjà minimum wage, wọ́n ní àwọn náà jẹ́ gbádùn ẹ̀. Wọ́n láwọn ọlọ́pàá tán mú àwọn kiri ní ìsìn, wọ́n ní minimum wage táwọn jàjà ẹ̀, wọ́n náà wọ́n ń gbátùn rẹ̀ báyìí o. Wọ́n ní kí làwọn ó ṣe táwọn ó jọ fọwọ́sowọ́pọ̀ tí nǹkan òfin ní bàjẹ́, táwọn fi ní wọn tẹ ẹ̀tọ́ àwọn ọmọ ìlú aráàlú rí. Ó dá gbogbo bó bá ṣe jẹ́, gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ á mú wá fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ó dá nínú àkórí ìròyìn mi tá a mọ̀ fi káde gbogbo àkórí ìròyìn lẹ̀ lónìí for now, torí ó ṣeéṣe kájò mọ́ ìròyìn wà àfikún ìròyìn láti gbọ́. Wọ́n ní ẹ lọ́ọ́ fọkànbalẹ̀ o, language ààrẹ Tinubu nù. Wọ́n ní ẹ lọ́ọ́ fọkànbalẹ̀, ṣùgbọ́n kì í sáàrẹ Tinubu ló ń sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ọ̀la la máa bẹ̀rẹ̀ sí ní gbépo jáde nílé ìfọpo Dangote o. Epo máa bẹ̀rẹ̀ sí ní wà, kò ní sí scarcity mọ́, ẹ lọ́ọ́ fọkànbalẹ̀. Àwọn ọmọ Nàìjíríà wá ń bi wọ́n pé èlò ló bá dé, àwọn wo gan ní sọ̀rọ̀ iná, gbogbo ẹ̀ náà lágbè níbẹ̀ nínú àkórí ìròyìn lónìí. Sọ ti dá iyelé, ṣé ìdíyelé ti wà lórí epo tí Dangote fẹ́ mọ́ ta? Kí ló ń fa ọ̀wọ̀ ọ̀wọ̀ gan láti jọ? Kí ló dé tán bẹ̀rẹ̀ sí ní gbépo? Ṣùgbọ́n ọ̀la on the 15 òde yìí, lọ́jọ́ Sunday, ọjọ́ ìsinmi náà, ó bẹ̀rẹ̀ sí ní gbépo. Bóyá scarcity ó wà, bóyá kò ní sí mọ́, bóyá yóò dínkù, bóyá owó epo náà wà lẹ̀, bóyá yóò gara sí ni, ẹ á jẹ́ kẹ́ ẹ mọ̀ bí ròyìn bá ṣe ń lọ. Ṣùgbọ́n lórí eléyìí, á gbé níbẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ibi láàárín gbogbo àkórí ìròyìn tí ò ní mọ́ o. Ní pápápá, abala tó kàn láàmú wọnú rẹ̀ lọ báyìí báyìí. Ẹ bá yọ ẹjọ́, ẹ bá pín ìròyìn kó kárí kó kákó, ẹ sì bá wa kọ ìmọ̀ràn yín tàbí èròǹgbà yín, ẹ mọ̀ bá wa kọ sínú comment section. Comment section gan ó ti wá gbìnà yá báyìí. Wọ́n ti ní gbìnà já kọ́, ṣùgbọ́n àwa gbìnà já làwa máa ń sọ. Ṣé rí èdè Yorùbá kò dùn bí kan o, kò dùn bí kan rárá. Àti wípé ṣe mọ̀ pé dialect náà wà ní èdè Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá àmọ́ dá ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ gbà a máa ń fààyè rẹ̀ lẹ́ẹ̀kájọ jíròrò, kájọ dúnàdúrà. Nígbà téèyàn bá ná nǹkan lọ́jà, a máa mọ̀ fààyè ẹ̀ lẹ́ni ká lè fi kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ẹ bá rí wa tá a sọ àwọn nǹkan kan, bá a bá ṣàṣìṣe tá a mẹ́ẹ̀ á sọ. Ṣùgbọ́n gbìnàjà, wọ́n máa ń sọ gbìnàjà náà. Ìyá wa kan pàkíyèsí mi sí, wọ́n ní gbìnàjà náà máa ń sọ, wọ́n máa ń sọ gbìnàjà sọ́sí ẹ báwọn níbi táwa ti wá, wọ́n máa ń sọ gbìnàjà torí dialect yàtọ̀. Lẹ́ẹ̀ bá dé Oǹdó, bọ́n ṣe sọ tiwọn ó yàtọ̀ sí bí Ìjẹ̀bú ó ṣe sọ tiẹ̀. Yorùbá kan náà sì ni etí wa yìí sì ń gbọ́. N bá dúró tẹ ọmọ Ìjẹ̀bú nísìn, Wọ́n gbọ́ 60% nínú 100% ẹ̀, kò sí bó ṣe le tó. Bí n bá dúró de àwọn ìkálẹ̀, bí n bá dúró ti àwọn ìkálẹ̀ tó ń ṣèpàdé, tó ń ṣe ìjíròrò, wọ́n gbọ́, ó kéré jù, wọ́n gbọ́ 70% nínú èdè wọn. Bí Yorùbá, Ọlọ́run fún àwa Yorùbá lẹ́bùn yẹn. Bí n bá kàyé Yorùbá tó wà fún yín, àtẹlẹ́yìí tó wà Nàìjíríà, àtẹlẹ́yìí tó wà ní Togo, àtẹlẹ́yìí tó wà ní Cuba, àti oríṣi bí Yorùbá ṣe lọ jáǹtì rẹ̀. Yorùbá ò kéré nú ayé. Yorùbá yìí ṣe tribe, àjù tribe lọ, race ni ẹ, race ni ẹ. Lọ́rọ̀ kan n ó lo gbìnà ya yín. Mo fẹ́ kí inú yín dùn, kẹ́ ẹ lè mọ̀ wípé mo mọ̀ gbọ́ correction. Ó ti wá gbìnà yà á máa lọ́wọ́ báyìí o. Ní pápápá àwa máa wọnú abala tí ó mọ̀ kàn, abala sánáwọlé náà ni. Ìròyìn bíi mẹ́ta náà la ní fún, nítorí sánáwọlé ni, torí a fẹ́ sọ gbogbo atótónu, torí a fẹ́ mọ̀ sọ gbogbo atótónu àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, a fẹ́ mọ̀ sọ di inú àkójọpọ̀ ìròyìn bá a bá wọ inú agbami ìròyìn tán. Bẹ́ẹ̀ náà sì ni ẹ mọ́ gbàgbé, lẹ́yìn sánáwọlé, comment section bọ̀, abala comment section. Ó dáa, ní pápá àpàjẹ́ ń gbé yín débẹ̀. Ẹ jẹ́ káfílẹ̀ ìparònú rẹ, káfílẹ̀ ìpanu ìpanu lélẹ́yìí báyìí ní ìròyìn sánáwọlé. Àbí ẹ tó fẹ́ pè mí ní ibà àpanu? Irọ́, ẹ mọ́ pè mí ní ibà àpanu. Àkọ́kọ́ ní ìròyìn sánáwọlé táwọn mẹ́nubà ó láti gbọ́ pé wọ́n ní àwọn ọ̀gá ológun ojú òfurufú ti jí o. Wọ́n ní jí má sùn, ó ń jọ bí ẹni wípé wọ́n ń tó gbé wọn ọrùn tẹ́lẹ̀, wọ́n ti wá jí báyìí, wọ́n ti sọjí ayé wọn o nínú oorun wọn. Wọ́n ti darapọ̀ báyìí pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn, àwọn torí ilẹ̀. Ṣe mọ̀ pé àwọn ológun ẹ̀ka mẹ́ta la ní: àwọn torí ilẹ̀, àwọn torí omi àti àwọn òfurufú. Wá ń jọ bí ẹni pé tàwọn torí ilẹ̀ nìkan ni wàhálà wà lọ́rùn wọn látijọ́. Àwọn nìkan ni wọ́n ń jàjà bíi pé àwọn nìkan náà wà Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀ka ti ojú òfurufú náà, wọ́n ti dá sọ́rọ̀ ìbáyìí o, wípé àwọn ti ṣetán láti bá àwọn agbésùnmọ̀mí, àwọn Boko Haram, àwọn ti ṣetán láti bá wọn tẹ̀sẹ̀ bọ ṣòkòtò kan náà, àwọn sì ti ṣetán láti fàájà pẹ̀lú wọn gbogbo bí ó bá já sí pé àwọn kájú ẹ pé káwọn ọmọ Nàìjíríà kan máa fọ́ o. Bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ní helicopter àti oríṣiríṣi àwọn aeroplane ló ti wà ńlẹ̀ o. Wọ́n sì sọ wọ́n ní drone náà, wọ́n ní ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀, pé àwọn ọmọ wá surveillance, àwọn ọmọ wá wọn kiri, gbogbo hideout wọn làwọn ṣe kíni, làwọn neutralize. Rárá sì ti ń gbọ́tán ní neutralize, wọ́n ti fẹ́ pa wọ́n nù, kò sí ojú àánú. Wọ́n ní ojú àánú ti fọ́ tí kálukú ìka of Africa. Ọ̀gá iléeṣẹ́ ológun òfurufú náà sọ̀rọ̀ bí ẹni pọ́ mọ̀ pé a ti sọ̀rọ̀ ńlá náà nítorí àbèrè wọn wípé ó ṣe jẹ́ ológun orí ilẹ̀ nìkan là ń dúró wọn, ẹ̀yin ológun òfurufú dà wá ń jọ bí ẹni pé àti kò fa ńlẹ̀, ifá ti ń ṣẹ. Wọ́n ti gbọ́ ọ̀rọ̀ wa nítorí amẹ́nubà wọn lánàá o. Wọ́n wá sọ, wọ́n ní àwọn ti dá sọ̀rọ̀ báyìí o. Ẹ jẹ́ á wo bí wọ́n ṣe lọ sí Sokoto, nítorí lẹ́yìn ìgbà tí ààrẹ ti pàṣẹ wípé kí gbogbo àwọn ọ̀gá ológun pátápátá láì fi ti ẹ̀ka kankan ṣe kán bọ̀dì sí Sokoto lọ́hùn, kán yé dúró l'Àbújá wọn. Wọ́n ti wá kí wọn káàbọ̀ pé sí dáadáa lẹ́dẹ́ àwọn tí ń retí wọn. Ẹjá báyìí bí wọ́n ṣe kí ọ̀gá ológun òfurufú káàbọ̀ sí ìpínlẹ̀ Sokoto. Ẹ bá ń sá sílé agbára, ká sì fi àǹfààní náà ká fi gbọ́rọ̀ lẹ́nu wọn. Pápápá ni ẹ mọ̀jẹ̀ àpẹ́, ìròyìn sánáwọlé là ń sọ.
Military.
Ọ̀gá àwọn iléeṣẹ́ ológun òfurufú náà lẹ́ ń wò yìí o, tó ń balẹ̀ gà sí ìpínlẹ̀ Sokoto pẹ̀lú ìjà tí wọ́n fẹ́ gbé kojú àwọn Boko Haram. Ẹ jẹ́ á wò bí wọ́n ṣe kí káàbọ̀.
One week after the directive, the chief of the air staff is paying an operation visit to Sokoto to assess the level of successes recorded by personnel of the 119 Composite Group of the Nigerian Air Force.
Also use this opportunity to state that our personnel have continued to step up our campaign to eliminate the threats posed by these criminals, and our airstrikes are hitting them more than ever before. Indeed, only yesterday, no fewer than 28 terrorists were killed in Shiroro Local Government Area of Niger State from an attack conducted by the air component of Operation Whirl Punch. This strike demonstrates the service's relentless pursuit of terrorists and our commitment to enduring and total defeat of terrorism and banditry in Nigeria.
To the Nigerian Air Force to mobilize any equipment that is relevant to their operation, so as to enable you carry out any kind of operation right here in Sokoto, not even taking off from another center to this center. And our government is ready to assist to make sure you achieve such.
Importance of interoperability, interagency cooperation, and coordination in a joint environment, where the ability to seamlessly work across different services and agencies is crucial for mission success. One of the key takeaways from this cadre is the need for us as commanders to remain agile and forward-thinking. The battlefield is evolving and our adversaries are becoming more sophisticated in their tactics. It is therefore our responsibility To stay ahead by continuously improving our processes, embracing innovation, and adapting to the changing security environment.
Ó dá àwọn náà lẹ́sìn bá lẹ́nu ọ̀gá ológun òfurufú yìí ó ní pápá ẹja tún wọnú ìròyìn sánáwọlé mi. Àwọn ọ̀gá ológun kan náà ni ó wá jẹ́ ọ̀gá ológun ilẹ̀ báyìí. Wọ́n ní àwọn ọ̀gá ológun orí ilẹ̀ náà ti bínú tán o, pàápàá jùlọ lórí ọ̀gbẹ́ni ọ̀gá agbésùmọ̀mí kan tórúkọ rẹ̀ ń jẹ́ Turji Bello tó ń dalẹ̀ láàmú ní agbègbè Zamfara. Ó ń jọ bí ẹni pé bọ̀bọ̀ yìí ó ń wá wàhálà gan, ó ń pa àwọn èèyàn, kò sì yẹ lẹ́yìn góòlù tán rí wà ní Zamfara. Wọ́n wá sọ, wọ́n ní ojú àwọn ọ̀daràn yìí sì ràn mọ́ góòlù o tó wà ní Zamfara o. Wọ́n ní àwọn aráàlú ń bínú, inú àwọn ọmọ Nàìjíríà ò sì dùn sáwọn yẹn. Ọ̀gá iléeṣẹ́ ológun ilẹ̀ ní sọ̀rọ̀ yìí o, wípé báwo làwọn ṣe fẹ́ ṣàfihàn pé àwọn ọmọ Nàìjíríà làwọn ń dáàbò bò nígbà tí àwọn bá mú ẹnìkan ṣoṣo tì tó sì ń jọ bí ẹni wípé òun ló kó gbogbo àwọn wá, tó kó gbogbo àwọn jọ. Wọ́n ní àwọn ti bínú tán báyìí o. Ẹjá gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ ológun náà. Ó dáa bẹ́ẹ̀, bá a ṣe ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. Wọ́n ní àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dòrí. Ẹjẹ́ àjọ ṣe àìkọ́wọ́rí ọmọ ejò ní jọ́ ejò ń yá. Ẹ jẹ́ kí gbogbo wọn jọ kọ́wọ́rí, àtológun orí òkè, àtológun orí ilẹ̀, àtológun ojú òfurufú, kí gbogbo wọn at the same time kọjọ bombard, kọjọ neutralize gbogbo tó bá fẹ́ neutralize. Turji Bello bóun tí ẹ ṣe jẹ́ láìsọ ológun tó sì ń dalẹ̀ láàmú, wọ́n ti ní àwọn ò bá wa mú ní Nàìjíríà. Nígbà ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ológun orí ilẹ̀ ní pápá, ẹ bá ń sá sílé agbára àròjọ mùsùlùkùn.
A synergy. My concept of operation is whatever we're doing must be people-centric. If the people we are protecting are not happy with us, then we are not succeeding. We are not an occupational armed forces. We are Nigerian armed forces for Nigeria. So we want Nigerians to take ownership of the armed forces.
Bẹ́ẹ̀ náà ni gómìnà Zamfara ọ̀gbẹ́yìn òun náà sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ọ̀gá ológun orí ilẹ̀ náà sọ̀rọ̀ o. Ẹjẹ́ á sáré gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ pàápàá.
Confirm that the SDS is here, the CP is here, and we are ready to complement your efforts. These people are all in their respective local governments, so they understand the terrain and they will help the security operatives in terms of finding these guys. They have become a menace to the society.
Eléyìí táwọn fi káde gbogbo ìròyìn sánáwọlé ńlẹ̀, ó ní ti gbajúgbajà olórin kan o tí orúkọ rẹ̀ ń jẹ́ Délé Gold. Àwọn ìyá mi kan tiẹ̀ ti kàn sí mi lórí bí wọ́n ní àmú ìròyìn gbabẹ̀ lọ ní mo ní ẹ má bínú, ó pẹ́ díẹ̀ ni. Wọ́n ní ọ̀pọ̀ èèyàn káàkiri Nàìjíríà ló ń kọminú lórí ohun tó lè ṣokùnfà ikú olórin ẹ̀mí Délé Àgbẹ̀yọ̀ tí ọ̀pọ̀ mọ̀ sí Délé Gold láti ìgbà tí ìròyìn ikú rẹ̀ ti jáde. Ṣùgbọ́n lẹ́yìn ikú rẹ̀ àti ìrè èèyàn bùn agbọ́ o, wọn àti ìfiléde o, ẹbí rẹ̀ kankan ò tí ìfiléde. Kí ló lè ṣekú pa akọrin ẹ̀mí torúkọ rẹ̀ ń jẹ́ Délé Gold? Kí ló dé nínú gospel? Ẹ̀yin gospel, ah, ẹ jọ̀ọ́, ẹ bóyá kẹ́ ẹ declare àwẹ̀ àtàdúrà o, torí láìpẹ́ yìí ni ti Àyìnkẹ́ Gold tó ṣẹ̀ ṣẹlẹ̀ o. Gold mi ló tún ti tẹ̀lé yìí o. Ẹ mọ́ lùsì gbogbo wúrà yín tán o. Ẹ jọ̀ọ́ o, Àdùkẹ́ Gold, kọ́lọ́mbà àfọ̀rúnkẹ́ o. Délé Gold tún rèé o. Ìyẹn Àdùkẹ́ Gold, obìnrin lòun, kò tí ì pòṣù kan tóun náà jáde láyé. Ọkùnrin rẹ̀ ló tún ti lọ yìí o, Délé Gold. Ah, ẹ tètè, àwọn wúrà yín rèé o, wúrà Nàìjíríà. Ẹ kí ẹ mọ̀ gbọ́n tí ẹ̀mí ń sọ fún yín, abẹ́ kan ń wòran ni. Àdùkẹ́ Gold kú láìpẹ́ yìí, Délé Gold tẹ̀lé. Ẹ dìde fúyà o nínú olórin ẹ̀mí. Ẹ̀yin olórin ẹ̀mí, ẹ̀yin gospel, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Kọ́lọ́ ń bá wa dẹlẹ̀ fún Délé Gold o. Iwájú tó dojúkọ kó má bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ ó sì mọ́ bíwó o. Kọ́lọ́ ń bá wa tẹ̀sáfẹ́fẹ́ rere, àwọ̀ wà ní kánjú lọ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dáa, ní pápápá, gbogbo ìròyìn tá a ní fún yín nínú abala sánáwọlé rèé o. A wà mọ́ wọnú abala tí ó mọ̀ kàn sí. Ẹ ti bá wa pín, ẹjọ́ ẹ mọ̀ bá wa pín, ẹ kẹsì mọ̀ bá wa kọ èròǹgbà yín sábẹ́ comment section. Ó dáa, ní báyìí, àyábẹ́lẹ̀ òbẹ́ ṣiṣẹ́ ó béèrè àyà ó kàn ó. Abala àwọn èèyàn wa lé, àwọn olólùfẹ́ wa, ìyẹn abala comment section ló kù báyìí. Ó yá, gbé wa débẹ̀ pàápàá. Alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mọ́ mú gbọ́ nínú abala comment section lónìí, ó ní @ElizabethAdesina, wọ́n ní from Google search, ẹ̀gìrì is another name for a male lion. Láìkú ẹ̀gìrì, a ò lè fawọ́ ẹ̀ ṣègbẹ̀dú. Ẹ̀yin èèyàn, ẹ̀ mọ̀jà confuse ara wa o. Ẹ̀gìrì kọ́, gbẹ̀gìrì ni. Ìyàwó Elizabeth, bọ́lẹ̀ ti rí ẹ̀gìrì? Ẹ̀kìrì kékéké ni. Ẹ ti ń confuse wa. Ẹ kiri ẹ wá ọmọ Yorùbá tí rè ń wo Google search, tí rè ń wo Google search fún èdè Yorùbá. Ojúgbà mi tì. Google search ò lè gbédè tó ẹ̀yin elédè fúnra yín. Ẹ béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà. Ẹ kiri, ẹ má jẹ́ kéèyàn kankan ṣe mistake mọ́ o. Ẹ kiri, èmi náà ti ṣe, mo ti pè lẹ́kiri, ẹ̀gìrì, ẹ kiri, èmi tiẹ̀ ní ègìrì. Ẹ kiri ní o. Ẹ kẹjọ, ta ló mọ̀ ọ́? Èèyàn kan mọ̀ ọ́.
Àbá ń wájú, àbá ń wájú. Bẹ́ẹ̀ náà ni Àtàdéyínká Ayọ̀bámi, oúnjẹ bẹ́ẹ̀ ni pé àwọn mọ̀ wọ́n ní ẹ̀kìrì ẹranko kan ni, ṣùgbọ́n tó bá fẹ́ bímọ, ọjọ́ 3 tàbí jù bẹ́ẹ̀ lọ ló máa ń fi rọbí. Ọmọ kan ló sábà máa ń bí o. Ní Yorùbá ṣe máa ń sọ pé ẹ̀kìrì bímọ kan ó pàdé mọ́. Mo tún ṣe ń gbọ́ òwe eléyìí ni o. Alájọmọ́ gbéra wa débẹ̀ ni ó ń jọ bí ẹni pé Adéyínká Ayọ̀bámi, Adéyínká Ayọ̀bámi, ó jọ bí ẹni pé wọ́n mọ̀, ṣùgbọ́n ìkan sì wà wájú ẹni tó mọ̀ tán ṣàlàyé ẹ̀ délẹ̀délẹ̀. A fẹ́ mọ irú ẹranko yẹn gangan. Èmi náà ti pè ní porcupine, èèyàn kan ló sì sọ fún mi nígbà ibi tí mo ti ń béèrè kiri náà ti ní porcupine ní, ṣùgbọ́n àwọn èèyàn ní porcupine kọ́. Á mọ ẹ̀kìrì lónìí. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé, ó ní at user wọn lámì ìdánimọ̀ orúkọ, ṣùgbọ́n wọ́n gbé user sórí user pọ̀ lórí bí àmẹ́ tí ń bá wa sọ̀rọ̀. Wọ́n ní bàbá, tí ènìyàn bá ń ronú, tó bá ti gbọ́ ìròyìn, ẹ̀rín la máa ń rín o. Tó bá ti gbọ́ ìròyìn wa, nǹkan ti bú sẹ́rìn. Ṣé lóòótọ́ ibà pàrònú rẹ́nu smc wọn àti user? So wọ́n ní ibà pàrònú rẹ náà tún ní abáyọ àmọ́ fi kún ibà pàrònú rẹ. Ọlọ́run ní mọ̀ ń pàrònú ẹnìkọ̀ọ̀kan wá rẹ̀. At abiakinsemoyin, ó tọjọ́ 3 o, àárín inú comment section ẹ wà pàdé ọlọ́mọ ìlú àṣàṣàn yín o. Wọ́n ti ní 1 1 million ní ká mọ̀ gbà lọ́wọ́ yín báyìí. Wọ́n ní this is not new to me, Ọ̀gbẹ́ni Bobby. In fact, I was crying profusely when I watched the video. Honestly, some others have negligence queries to answer. What a shame. Ilé ayé ti bàjẹ́ pẹ̀lú gbogbo ohun tí ó ṣẹlẹ̀ lágbàáyé báyìí. Ẹ̀ tọmọ tá a fi hàn yín lánàá, àwọn kan ti ẹ̀ sọ, wọ́n ní kí ló dé tá a fi ojú ọmọ yẹn hàn? Àwọn tó ṣe original video ní àwa náà. Nígbà tí mò ń gé lánàá, tí mò ń gé fídíò yẹn, mo fẹ́ bo ojú ẹ̀, ṣùgbọ́n gbogbo fídíò tí mò ń rí, mo rí wípé ah, wọ́n gé ojú ẹ̀, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ní kò dáa bá ṣe sí ojú ọmọ yẹn. Ẹ wo àwọn tó record ẹ̀, mọ́ ṣe jù ú ta nìyẹn, kì í ṣẹ̀bi wa. Ó sì yẹ àwa náà professionally, ó yẹ ká bo ojú ẹ̀, ṣùgbọ́n nígbà tá a ti rí pé ńgbà tí ì ṣe pé wọ́n sí ìhòòhò rẹ̀ lẹ̀, wọ́n sí ìhòòhò rẹ̀ lẹ̀, nǹkan kan tí ojú ẹ̀ tá a fi hàn tó kàn lè fi síta ni wípé bóyá káwọn èèyàn máa stigmatize ẹ̀. Case bọ́n bá máa wádìí ẹ̀ kúlẹ̀kúlẹ̀, ó ti kọjá stigmatization. Káwọn èèyàn rí gan bó ṣe rí, káwọn èèyàn wá jẹ́rìí, ká treat ẹ̀ once and for all. At Mojírọ́lá Oyèdìran, orúkọ ẹ̀gbọ́n mi kan nù, wọ́n ní sọ oko má sùn ní orúkọ tí wọ́n máa ń pè é, meaning watch the farm, don't sleep. Okay, èmi rò pé sọ̀kò má sùn ni. Sọ̀kò má sùn. Ṣé ẹ rántí ìbéèrè tá a béèrè lánàá? Kí ni tọ́mọ táwọn àgbẹ̀ máa fi sínú igbó, tọ́ máa ń ṣe bí èèyàn yẹn, tọ́ máa fi aṣọ, tọ́ máa wọ aṣọ fún gi tàbí fún bèbí, tọ́ máa gbé sóko torí àwọn ẹyẹ àti àwọn ẹranko míì tán máa ń boko jẹ́. Ẹ ṣeun o. At William Ṣọlá 9011, wọ́n ní ẹkú iṣẹ́, ọ̀gbẹ́ni Bobby o. Kùkùté ní gómìnà Ògùn bá lóko o, ọ̀gá olè ní gbogbo àwọn gómìnà ilẹ̀ wa. Mr Bobby, ìlú le gan o. Kí Ọlọ́run bá wa ṣe àṣeyọrí orílẹ̀-èdè Yorùbá kíákíá o. God bless you, sir. Amen. Bàbá wa William Ṣọlá náà sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n èmi wá forin dán lóhùn, orin bàbá wa Adégbóyèga. Mo ní ìlú le kókó o, kọlọ́run wa sọ ìlú dẹ̀rọ̀ o. Kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò ó, káàárọ̀ òfìsì yàn, Ọlọ́run wa sọ ìlú dẹ̀rọ̀ o. Ṣùgbọ́n ìlú òdédélé, àwọn aráàlú ní ẹbí, àwọn àfẹ̀mí àfẹ̀mí, àwọn aráàlú ní ẹbí, àwọn jẹgúdújẹrá, àwọn aráàlú ní ẹbí. A ti ń pẹ́ jù lórí orin yìí, ẹ̀yà bọ́nú ìròyìn míì pàápàá. Bàbá wa Kọ́hìndé Òsénì Salma, wọ́n ní èkìrì kan báàsì kan, àwọn ará Òwò nù. Ẹ ṣeun, ìwò ní o, ìwò ní mi ẹran mọ̀ ń tà mọ́ mi rẹ̀ ń kọ́. Mo ní èkìrì ẹran kọ́, ó yàtọ̀ sí wọ́n ní àìkú ẹ̀kìrì. Ẹ̀kìrì lélẹ̀, kì í ṣe èkìrì. Èkìrì ẹran, ìtumọ̀ wípé èkìrì ẹran ni pé tí wọ́n bá bu ẹran fún èèyàn, tí wọ́n fọ̀bẹ bu tó tóbi, tí wọ́n bá ń pín ẹran léyà, èkìrì nù, bá sí ẹran. Ṣùgbọ́n eléyìí yàtọ̀, ẹ̀kìrì ní Yorùbá ń sọ. Wọ́n ní láìkú ẹ̀kìrì. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé, àtìmọ́rẹ́ Adéyẹmọ Ogun díẹ̀, wọ́n ní the correct pronunciation is ẹ̀kìrì. Trust me, sir, I am a son of great hunter in Yoruba land. Now let me explain the proverbs. Láìkú ẹ̀kìrì, a kì í fawọ́ rẹ̀ ṣe gbẹ̀du. Ẹ̀kìrì is an animal inside the bush. Gbẹ̀du is a traditional drum found in a king's palace or shrine. It is after the death of ẹ̀kìrì that its skin can be removed to make gbẹ̀du drum. Meaning of the proverb: láìkú ẹ̀kìrì, a kì í fawọ́ ẹ̀ ṣe gbẹ̀du o. Ọ̀gbẹ́ni Bobby, I think I'm satisfied with your assignment now. Assignment tí mo fún yín, mo kíra fún wọn, ẹ ti ẹ̀ gbìyànjú, ṣùgbọ́n ẹ tí ì dáhùn assignment mi o. Irú ẹranko wo ni ẹ̀kìrì? Alábàáwájú èèyàn kan ṣàlàyé rẹ̀ fún wa. Àtọ́sítà, wọ́n ní sanáwọlé, àkórí ìròyìn, comment section àti agbami ìròyìn, ó dàbí ṣúgà, adùn oyin àti iyọ̀. Ọ̀gbẹ́ni Bobby, díkòkò ọbẹ̀ dídùn dídùn ló ń ṣe fún wa jẹ́ o. Enjoy you from Florida. Ẹ ṣé o, All Star, ìràwọ̀ yín ò wà ní wọ́ọ̀kùn. Èmi náà wá dán lóhùn, mo ní Ẹ̀yin kan ti mọ gbogbo ìpele ìròyìn àyà tá a mọ̀ ń ṣe ní sísẹ̀ntẹ̀lé pápápá. Ẹ̀ tí a sáré dárúkọ gbogbo section tá a mọ̀ ń mú lò. Ah ah, ó ga o, God bless you o. Àtikẹ́ni Ògúnkọ̀yà, wọn ní olórí kórí ní gbogbo wọn, Ọlọ́run nìkan ló máa dá wọn lẹ́jọ́ tí wọ́n ń fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà. Yorùbá Nation nìkan ló lè gbà wá lọ́wọ́ wọn o. Yorùbá Nation, no going back. Ẹ ṣé o, ṣé o, mo rọ́wọ́ yín ó dáa. Yá lọ sínú eléyìí tí ó mọ ọkàn báyìí. Ìyá wa àtẹ̀rí Ògúnyẹmí, wọ́n ní ẹ ṣé o, ìpàdé wádìí ọ̀la àárírà láyọ̀, àmín. Mo ní wàá o, àjọ bẹ̀rẹ̀ pàdé láti bẹ̀rẹ̀ dópin. God bless you. A ó ríra lọ́la nínú àlàáfíà, àmín, àṣẹ Èdùmàrè. Sáà tí wàá tún ríra lónìí báyìí, àná là ń sọ̀yún o, àtún ti pàdé lónìí. Ẹ̀rí pọ́lọ́hún ó ń ṣe bẹ̀rẹ̀ fún wa lórí bí àwọn èèyàn ń wo prógráàmù láti bẹ̀rẹ̀ dópin ní o. A fi òkòkò pẹ́ méjì ni o. At Michael Adéwọlé, wọ́n ní Mr Bobby, pípa òwe yẹn ni láìkó ẹ̀kiri a kò lè fi awọ rẹ̀ ṣe gbẹ̀du, kì í ṣe fi ṣe bẹ̀. Mo sọ pé mo dárúkọ fi ṣe bẹ̀, ẹ̀yin lẹ̀ ń confuse mi. At user, wọ́n ní nǹkan tí àwa ìyàwó kò lè fún ẹlòmíràn jẹ ni a máa ń fún yín lẹ́yìn ìgbà tí a ti fún yín ní oúnjẹ aládùn tí a ṣe specially. Ẹ serious, ẹ̀yin ìyá wa, ẹ mọ̀ ṣe wọ́n mọ̀ celebrate Mother's Day, Mother's Day, ṣé Father's Day àdùnmọ́dẹ́kẹ̀lẹ́ mọ́ fi celebrate báwa bàbá. Ẹ ṣeun ṣeun, yọ̀ọ̀dà fún ẹja mú mi pọ̀n. At Taye Bakare, wọ́n ní Bobby, I'm loving your show. You are the best. Mo wá ní God is the best yo. We are just a small portion of his reflection. Thank you, sir. Bóyá mọ̀ sí ni, ah, mọ̀ ní ó jẹ́ o. Ẹ̀ ń jọ pé obìnrin ni wọ́n. Taye Bakare. Mo ní reflection the best tọ́lọ́run jẹ́ yẹn. Mo ní òun kékeré nínú kékeré nú ẹ̀ ni ó reflect lára tiwa àtẹ̀yìn náà. Yóò dáa fún gbogbo wa, a mọ̀ remain blessed náà ni o, a sì mọ̀ best. Etí ọmọ tẹ̀lé ní at Christiana Ogunde, àwọn ní nítorí ìlara ni mi ò ṣe ní ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ tèmi máa ń ṣe ìlara mi ni o. Àwọn orí kan wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé kò sí wọ́n ṣe lè ṣe tó wọ́n mọ̀ sí lára wọn ni. Èmi náà léèyàn kan báwọn tó jẹ́ wípé torí ẹ̀ ní ò ṣe lọ́rẹ̀ẹ́, ìlara ó ti pọ̀jù, bó wọ slippers ₦10 wọ́n lára ẹ̀ débẹ̀. Ẹ torí ẹ mọ̀ ṣọ́ra o, ó better kíru ẹni náà yá àmọ́ lọ́rẹ̀ẹ́ o. At Moji Adesanya, wọ́n ní these men need to be dealt with. The state must not allow this to be swept under carpet. For God's sake, the small girl need medical treatment. Mo wá ní which state ma? No state inside Nigeria can handle justice for anyone o. The little girl is just so unfortunate. Ọlọ́run nìkan ni ó wà justice fún o. Torí bó bá lóbi ni tó ní bàbá tó níyà, kò yẹ kírú ìyá báyìí kó bẹ̀rẹ̀ sí ní jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sì ń bi wá wípé ẹ kí ló ta lójú rẹ̀, awakọ́lá ya fọ́nrán yìí o, ẹni tó yá lójú ojú rẹ̀ síta. Nígbà tá a sì ti rí tán ti ju ojú ẹ̀ síta, tá a sì rí wípé kì í ṣe pé bóyá wọ́n fi òwò ẹ̀ hàn làwọn náà ṣe ni ó dáa kákúkú lò bẹ́ẹ̀ ẹ̀ kí àwa justice lójú páálí. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, àlewà mọ́ ti da ìka mọ́ ní àjù èkú àdánù. Ọ̀bẹ ti ṣe iṣẹ́ tí ó ṣe, ṣùgbọ́n àwa náà àwa professional o, kì í ṣe pé bóyá àwa professional, àmọ́ damages tó lè ṣe fún ọmọ kékeré yẹn, ṣùgbọ́n kó kúkú kọ́kọ́ rí justice náà. Kí là ń fojú ẹ̀ pamọ́ sí nílùú tán tí fojú èèyàn gan pamọ́ gan, wọn rí justice fún. À ń bèlè pé kíní bá ṣe fojú ẹ̀ hàn yẹn, ó lè lé èèyàn kan tó mọ̀ ọ́n, tàbí ọ̀nkú kan, tàbí èèyàn kan ó tiẹ̀ ní ó da òun mọ̀ ṣọ́ọ̀ṣì àbó mọ̀ mọ́sálásí mọ́ wálé ké àwọn help ẹ̀. Nítorí ẹ̀ la ṣe fojú ẹ̀ hàn o. Stigmatization bàbá àbá fojú ẹ̀ hàn náà, wọ́n ti ṣe damages tán ṣe fọmọ yìí, wọ́n ti ṣe. Èyí tí a sì lò lọ́jọ́ sí tó jẹ́ pé wọ́n abuse ọmọ yẹn tán, fi iron tán fi jó ní ojú ara báyìí, tí ojú ara ẹ̀ wú tó gbégbò, a block ẹ̀, a sì sọ ojú rẹ̀, ṣùgbọ́n a block ojú ara tó gbégbò. Àfojú ẹ̀ hàn yẹn ò túmọ̀ pé kán mọ́ fojú ẹ̀ hàn. Ẹ jẹ́ gbogbo eléyìí náà ní dá justice dúró ní orílẹ̀-èdè kínní. Gbogbo eléyìí ni ọ̀rọ̀ yín yé mi o. Professionally, kò yẹ ká sóòjú ẹ̀ nítorí tọmọ yìí ó dà lọ́la, ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ wá justice náà, ká tiẹ̀ kọ́kọ́ fi tí ó dà lọ́la lẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ wá justice tòní fún náà, torí bàbá rí justice fún lónìí tí a sì fi ojú ẹ̀ pamọ́, bó bá dọ̀la, yóò fúnra rẹ̀ yóò sọ síta, yóò gbójú ara rẹ̀ ta o. Àìmọye irú wọn tó ti dèèyàn ńlá tó jẹ́ pé fúnra ara wọn náà fẹnu ara wọn sọ. Ṣùgbọ́n bá a bá sójú rẹ̀ ní ìsìn, ká tètè wá justice fún gbogbo ayé mọ̀, kí wọ́n mọ̀ pé ọmọ yẹn ọmọ kékeré ni. Bá a bá lọ dí ojú rẹ̀ ní ìsìn, ẹlòmíì mọ̀ ní bóyá àgbàlagbà ni ẹ, bóyá ó kàn ní body kékeré ni, ṣùgbọ́n kí gbogbo wa fojú ara wa rí. Ìdí nìyẹn o, atótónu tí mo fẹ́ ṣe nu wò sẹ́ gbà wọlé.
Eléyìí tá a mọ̀ fi káde gbogbo abala ilẹ̀, ó ní ti user wọ́n ní, "Délé, how many people have you raised up, including your brother by your side?" Mo ní best question, ṣùgbọ́n oníkùn ló mọ̀ ká o. Ìyẹn Délé Mọ̀mọ́dù tá a mú fọ́nrán rẹ̀ wá fún yín lánàá, tó sọ̀rọ̀ tó pọ̀ nípa olóore òun, wípé òun ló ní ìdúró kan tọ́lọ́ ń pèsè fóun, pé MKO Abiola ló jẹ́ kóun dìde. Àwọn èèyàn wá ń bi pé èèyàn mélòó lòun ti ṣoore fún. Ṣùgbọ́n tí mo fẹ́ pàkíyèsí èèyàn yẹn wá sí ni pé question gidi lẹ béèrè o, ṣùgbọ́n sẹ́ẹ̀ mọ̀ wípé ẹni tó ṣoore fún Délé Mọ̀mọ́dù ò sí mọ́? Kò sígbà tó sì wà láyé ìyẹn bàbá Abiola, wọn fìgbà kan jáde kan sọ pé àwọn ṣoore fún Délé Mọ̀mọ́dù. Àríṣe láríkà àríkà bàbá àgbọ̀n mìrègùn. Ṣé ẹ rí ẹni tẹ̀yàn bá ṣoore fún tó bá mọ oore, òun ló yẹ kó jáde kó wá ṣe testimony rẹ̀, torí MKO Abiola ṣoore fún Délé Mọ̀mọ́dù, Délé Mọ̀mọ́dù ló wá ń jáde tó ń sọ, kì í ṣe ẹnu MKO láti gbọ́. Ṣé ẹ rí gbogbo ẹni tí Délé Mọ̀mọ́dù náà bá ṣoore fún, mo jẹ́rìí òun náà ò lè mọ́ ṣoore fẹ́yàn kan, ó kàn lè mọ́ ti fàráyé ni. Ó dìgbà tí ẹni tí Délé Mọ̀mọ́dù náà ṣoore fún tó náà bá rí ní ìdí pé kó ń jáde síta pé, "Ah, Délé gbóhùn náà sókè o." Ṣùgbọ́n question gidi ni o. Èèyàn mélòó lẹ́yìn tẹ́ ń gbọ́ mi náà lọ́lọ́run ti ti ọwọ́ yín gbé sókè? Ẹbí yín àbí kì í ṣe bí yín? Ẹ jẹ́ ká gbìyànjú káwa náà kọ́lọ́ ń lò wá fẹ́ẹ̀yàn kan o. Ẹ káàbọ̀ padà o láti inú abala comment section. Ṣe gbádùn àyà kódà ní pápá láì dènà pẹ̀lú láì fi àsìkò ṣòfò? Ẹ̀yin náà, ẹ wá nǹkan fìdílé, ẹ wá nǹkan ìpanu tẹ́ mọ̀ fi panu, kẹ́ẹ̀sì mọ̀ fi nǹkan tútù kẹ́ mọ̀ fi rẹ̀ gbẹ, kẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà. Ìbá ṣe ẹlẹ́rìndòdò, ìbá ṣe wáìnì, ẹ kò sí tó burú mẹ́, ìbá sì ṣe omi lásán, ẹ ṣáà ti mọ̀ fi rẹ̀ gbẹ according to your weather ní o. Bí weather tí yín bá gbóná, ẹ wá nǹkan tó tutù fẹ́rẹ́fẹ́ tó wọ yín fẹ́rẹ́fẹ́ ní o, tí ò ní fún yín lákòókòrò. Tó bá tí weather yín bá tutù ní o, mo ṣe mistake, tí weather yín bá tutù, èèyàn lè mọ nǹkan gbóná nínú weather gbóná, ṣùgbọ́n tí weather yín bá wá tutù, nǹkan gbóná fẹ́rẹ́fẹ́ òun ni kẹ́ ẹ wá. Ẹ mọ̀ mu nǹkan olómi tútù o, kó mọ̀ rí ìdí àyà o. Ó dá o, wọn ò àmọ́ gbé yín débẹ̀ o. Ẹ̀yin ṣáà ti relax, ẹ wá nǹkan fìdí ní weekend o, àbẹ̀tún lọ bí iṣẹ́ lónìí ni. Ah, wọn ò gbọ́dọ̀ gbọ́ pé ẹ lọ bí iṣẹ́ o. Àwọn tìlú èbó wọ́n lọ àbí? Èmi náà ti lọ dé. Ó dá o, ní báyìí bọ́lá ń ṣe fún aláàyè, àwa mọ̀ gbéra wa débẹ̀ o. Ká fi eléyìí ká fi pàrònú rẹ. Ó dá, oúnjẹ lélẹ́yìí, kì í ṣe nǹkan panu o, torí wọ́n sọ wípé iyán ló ń jẹ, ọkà lóògùn, àìrí rárá òun là ń jẹ́kọ̀, àìrí rárá là ń jẹ́kọ̀. Kẹnumọ́dìlẹ̀ òun ni ti gúgúrú, kẹnumọ́dìlẹ̀ láti fún yín nínú sáná wọlé òun. Ó dá, oúnjẹ gan-an lábẹ́ tẹ́ yín sí rẹpẹtẹ lórí tábìlì yín báyìí o. Ó dá, àwa àmọ́ gbé yín débẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì. Àkọ́kọ́ tá a kọ mẹ́nuba òun ni ti ọ̀rọ̀ Peter Obi o, níbi tó ti nàka àbùkù sí ààrẹ Tinubu. Ó ní àwọn ọmọ Nàìjíríà ń gbààwẹ̀, ó ní ṣùgbọ́n ààrẹ Tinubu ń jọ̀sán. Ó ní wọ́n ti ẹ̀tún jẹ talẹ́mọ̀, wọ́n jẹ dinner, wọ́n jẹ breakfast. Ó ní wọ́n rán àwọn ọmọ Nàìjíríà. Ó ní ààrẹ Tinubu ń ṣe yàlàyòlò nínú owó, níbi tí àwọn Nàìjíríà tó ní owó yìí ti ń suffer, tí wọ́n sì ń pe bí sùn, tí wọ́n sì ń wò bí wọ́n ṣe ń ná owó wọn báyìí. Ó dá, àwọn tó bá ti wà ń di òrò náà ni mo kọ́kọ́ jòrò. Ó sọ̀rọ̀ yìí lẹ́yìn tó fọ̀rọ̀ wérọ̀ lórí iléeṣẹ́ tẹlifíṣàn New Central TV pé iye àwọn ọmọ Nàìjíríà tí ìṣẹ́ àti òṣì mú ti wọ 38 million. 38 million ní ìṣẹ́ àti òṣì ti mú báyìí. Ó ní nínú eléyìí náà ní Tinubu lórí láyà tó lè ra ọkọ̀ presidential jet tó jẹ́ $100 million. Ó ló tún furnish ilé vice president ẹ̀ yẹn Shettima. Ó ní ₦21 billion lélẹ̀. Alákọ̀ọ́kọ́, presidential jet, $100 million ní. Ẹlẹ́ẹ̀kejì ní furniture tó ń ṣe sí ilé igbákejì ààrẹ, ₦21 billion nìyẹn o. Ó ní kò dúró ń bẹ́ o. Ó ní àti ₦15 billion míì fún kíkọ́ clinic fún National Assembly. Ẹ sì mọ̀ pé clinic yàtọ̀ sí hospital. Ilé ìwòsàn ó yàtọ̀ sí àwọn clinic tó máa ń kọ́ káàkiri. Ilé ìwòsàn ó dúró tán, ṣùgbọ́n clinic kì í ṣe ilé ìwòsàn wíwà téèyàn bá kàn fẹ́ gba oògùn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tàbí tán fẹ́ gba abẹ́rẹ́ àjẹsára. Ó ní sọmọ ọwọ́ wà nú àwọn senate ni tẹ́ wá fẹ́ ná 15 billion sórí clinic lásán. Ó sọ̀rọ̀ bá ààrẹ Tinubu wípé wọ́n ń ṣe báyìí náwó àlè ní àlè mọ̀ wò yín ràn bá wá wo kinní kan ràn, yóò sì yẹ, yóò sì òkú yẹ, yóò dáná sókú ya rẹ, wípé àwọn ò lè mọ̀ wo ààrẹ Tinubu ràn ó, pé ìdí nìyí o táwọn fi ń fẹnu sí i pé àwọn ò ṣẹ̀tánú ààrẹ o, pé àwọn alágbàro ààrẹ ṣẹ̀rọ bí ìgan ẹnu ẹ̀ burú. Àwọn alágbàro, ó láwọn alágbàro, àwọn tó ń bá ààrẹ ṣiṣẹ́, àwọn olùdámọ̀ràn ààrẹ ni o ní pè láwọn alágbàro yìí o. Ó ní àwọn alágbàro ààrẹ, ó ní wọ́n ń sin okòrò, ó ní ibi tí ẹkọ́ ń roko sí kọ́ ni wọ́n ń roko sí o. Ó sọ̀rọ̀ sí ààrẹ Tinubu. Ẹgbọ́n sí ààrẹ Tinubu ń náwó yàrá yòlò ni sáàrẹ Tinubu ò gbìyànjú tó? Ó dáa, ẹ bá kọ́ sábẹ́ comment section. Ṣùgbọ́n ọ̀rọ̀ Peter Obi lélẹ́yìí, ó sì tún mẹ́nu bá ọ̀rọ̀ yacht náà. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà ní lóòótọ́ ló sọ pé ṣe bí wọ́n sọ pé àwọn ò ní ra ọkọ̀ ojú omi fún ààrẹ mọ́, presidential yacht. Wọ́n ní ṣe bí ó ti lu jáde lórí ẹ̀rọ ayélujára, àwa náà gbé táàrí flag Nàìjíríà ń bẹ̀ pé nínú ìyà nínú ìṣẹ́ yìí.
Náà ń ra gbogbo kìíní kiri, pé kàkà tán fi ná 15 billion sórí clinic, pé èlò náà fi ń kọ́ model hospital, pé lẹ́nu ọjọ́ mẹ́ta iná náà rí ààrẹ Tinubu ní hospital kan ní UK, pé só yẹ kó rí bẹ́ẹ̀, kó mọ̀ sí presidential hospital? Ẹ̀ ń ra presidential jet, ẹ̀ ń ra presidential yacht, ẹ̀ ń kọ́lé presidential, ẹ̀ wà ní presidential hospital fún ìlera yín, tí Yorùbá sì bọ̀ tán ní ìlera lògùn ọrọ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ wá kó jọ, bẹ́ẹ̀ bá wo ring ọwọ́ yín, presidential ring ni. Bẹ́ẹ̀ bá wo ògùn tẹ́ ń lò sójú, presidential ìgò ni. Bẹ́ẹ̀ bá wo aṣọ tẹ́ ń wọ̀, ìyá mi kan tiẹ̀ ní presidential aṣọ náà ní ìyá ọba, wọ́n ní presidential aṣọ lẹ̀ ń wọ̀. Kí ló wá dé? Ẹ wo adúrú owó tẹ́ ń kó fún àwọn tí wọ́n ń ṣe hajj. Àwọn oníkẹ́ ẹ mọ̀ náwó sórí ẹ̀sìn, torí ẹ ti fẹ̀sìn dá àwọn èèyàn lágbòónú Nàìjíríà. Bambuzo lẹ́ ń fẹ̀sìn ṣe fún wọn, ẹ fi ń settle wọn ni. Ẹ̀yin olórí ẹ̀sìn àti settle yín o, àgbọ̀dọ̀ gbọ́ pín lẹ́nu yín. Kí ló dé? 90 billion, bẹ́ẹ̀ bá fi bẹ̀rẹ̀ hospital, yóò débì kan kẹ́ni náà tiẹ̀ ní world class hospital kan ní Nàìjíríà, world class. Ṣùgbọ́n ń jọ bí ẹni pé kò sí nǹkan kan tí ìjọba fẹ́ dá ní aládàáni, àwọn aládàáni, private sector náà fẹ́ dá gbogbo ẹ̀ sí lọ́rùn. Hospital tó sì jẹ́ private sector tó wà pa, ó wà Nàìjíríà, kí ló dé táàrí òdùn ń bẹ̀? Ṣùgbọ́n àwakọ́ láàsọ bí táàrí ó ti rè gba ìtọ́jú. Gbogbo èèyàn náà ní sì ń gbàtọ́jú ara rẹ̀. Kò sí nǹkan àṣírí ń bẹ. Ààrẹ rè gbàtọ́jú, kò sẹ́ni tí ò ní ìdí ìtọ́jú. Wọ́n lè check ìfúnpá wọn ni, ó lè jẹ́ medical check up. Àwọn òbẹ́nu àbùkù lúwo, kò sẹ́ni tí ò lè ṣe medical check up. Ṣùgbọ́n nǹkan kan tá à ń sọ ni wípé tó bá jẹ́ medical check up ní sàn lè check ẹ̀ Nàìjíríà ni, àbí àfi tó bá jẹ́ pé ààrẹ gba vacation. Ṣùgbọ́n àmọ́ wo bóyá káàrẹ tó parí sáà wọn, àbí kó tó di pé wọ́n tún mọ́ ọdún 2027, bóyá wọ́n tiẹ̀ kọ́ hospital kan fẹ́rẹ́gẹ́dẹ́ tó jẹ́ pé wọ́n lè pè ní presidential hospital, táwọn president òyìnbó tiẹ̀ lè mọ̀ wá, ṣùgbọ́n káwọn president Áfíríkà míì bá ààrẹ bá mú kàn náà mọ̀ wá bẹ́ẹ̀. Bá lè jọba, ó yẹ ajẹ́bà Nàìjíríà. Eléyìí ni àwọn ọmọ Nàìjíríà ń sọ wípé àwọn kí ọ̀rọ̀ Peter Obi lẹ́yìn, pé Peter Obi sọ̀rọ̀ dáadáa, pé ọ̀rọ̀ gidi ló sọ. Ṣùgbọ́n ṣé bí Peter Obi náà bá débẹ̀, sóun náà ò ní máa ṣe gbogbo ilé? Ó dáa, àmọ́ wò ó sì di 2027, ẹni tó bá jáwé olúborí kọ́mọ̀ ní Peter Obi tún fẹ́ gbàjọba mọ́ ọ lọ́wọ́ o. Ó dáa, nínú ìròyìn míì táwọn wọnú rẹ̀ lọ́wọ́ yìí ní tààràtààrà, àmọ́ mú yẹ́ẹ̀sì jáde nínú ilé orin ti Sowore o. A ti gbọ́ pé ilé ìwé ìròyìn Sowore gangan, ìyẹn tí gbogbo ayé mọ̀ sí Sahara Reporters, àwọn náà fi léde o wípé wọ́n ń wá ọ̀gá àwọn, wípé orúkọ ọ̀gá àwọn wà nínú list àwọn DSS, wípé látìgbà tí ìwọ́de bí ń pa wá. N ò fẹ́ kọ́kọ́ pè mọ́ra mi, ṣùgbọ́n ibi ohun tó bá ti sọmọ Nàìjíríà, tó bá ti bójú ó bámú náà ni. Nígbà tí wọ́n ti ṣèwọ́de ebi ń pa ọmọ Nàìjíríà, àwa náà lẹ́bí ń bẹ̀, tí wọ́n sì tún fi ìkan sí lẹ́gbẹ̀ẹ́, #EndBadGovernance. Wọ́n ń júwe sí ààrẹ Tinubu náà ni wọ́n ní gọ́ọ̀mọ̀ntì wọ́n bá dì. Ìdí nìyẹn tí ààrẹ náà fi ń jà fitafita pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dojú ìjọba òun délẹ̀, òun ò ní gbà fún yín. Ṣùgbọ́n lọ́rọ̀ kan o, wọ́n ti ní àwọn DSS ń wá ọ̀gbẹ́ni Sowore o. Sowore, ìwọ náà mọ yógun já àní kó o mọ̀ ṣe struggle, ṣùgbọ́n wọ́n ṣe fi ọ́lẹ̀ ní wádúrú ìgbà tó lò láàmọ́ wọn. Eléyìí ní ilé ìwé ìròyìn Sowore fúnra rẹ̀ gbé o síta nígbà tí memo kan tán ló tẹ àwọn lọ́wọ́. Èmi ò rí memo kankan, àwọn náà tẹ àwọn lọ́wọ́. Ọ̀gá wọn náà sì ni wọ́n ní iléeṣẹ́ DSS ń wá, wípé ìgbàkigbà, ìgbàkúùgbà tí Ọmọyẹlé Sowore bá ti fẹsẹ̀ lélẹ̀ lórí Mr Alimi ní Nàìjíríà. Kí ló ń jẹ́ Mr Alimi? Alimi, Alimi, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń jẹ́ Alimi, wọ́n rò pé bóyá uncle wa kan là ń pè lórí ibi. Kò sí Mr Alimi bí o. Kí ló ń jẹ́ Mr Alimi? Tí Yorùbá bá pè nǹkan ní Alimi, tí Yorùbá bá mẹ́nu bà Alimi, wọ́n ní ọ̀gẹ̀rẹ̀ afọkọ́yẹrẹ alápòkà ní jẹ́bẹ̀ ẹ̀jẹ̀ tètè jáyín sí ilẹ̀ ní jẹ́ Alimi. Wọ́n ní kí wọ́n di Sowore mú ṣinṣinṣinṣin. Wọ́n ní kí wọ́n di Sowore mú ṣinṣinṣinṣin tó bá ti gbẹ́sẹ̀ lé orí ilẹ̀ Nàìjíríà, tó bá ti kan ojú Mr Alimi tó gbẹ́sẹ̀ lé, wọ́n ní kán tètè yá mú o. Wọ́n ní Sowore lẹ́jọ́ jẹ́ lórí ọ̀rọ̀ wọ́de àti bad governance tó kọjá yìí o. Wọ́n ní orúkọ rẹ̀ wà nínú ìwé iye DSS, wípé ń jọ bí ẹni pé Sowore fẹ́ ya létí lápá. Ṣùgbọ́n Sowore náà ti wá dáhùn, ó ti sọ̀rọ̀. Ó ní ẹnìkan yìí fi kú dẹ́rù ba sójà lójú ogun o. Ó lóun gangan lẹ́rú kú Màkànákì, ẹrù jẹjẹ ó dá o. Ó lóun gangan lẹ́rú kú Màkànákì, òun ò bẹ̀rù èèyàn kankan o. Ó lóun ò sáfẹ́ ní bọ́dì, wípé gbogbo ẹnájì tí wọ́n fi ń dúró de òun, tó fi ń wá òun, wípé ọ̀rọ̀ òun ó kàn dàbí ìyẹ́lẹ̀ ó máa wò lẹ́yìn ẹyẹ ò ẹ ò lẹ́yìn ẹ rí. Ó sì sọ, ó ní ẹni tó bá ń sọ ìṣẹ́jú akàn, ó ní yóò dúró pẹ́ Létí omi. Ó ní ṣùgbọ́n òun lè wálé. Ó ní nǹkan kan ò dín lọ́wọ́. Ó ní wọ́n bá wálé kan wá mú un. Ó ní sòní ni wọ́n ti mú un ní. Ó ní gbogbo energy wọn tó yẹ, ó ní gbogbo energy wọn tó fi ń dúró dòun tó yẹ kán fi mọ́ wá àwọn olóṣèlú tó kówó jẹ. Ó tiẹ̀ wá mẹ́nu bà ìkànnù wọn. Ó ní Yahaya Bello, ó ní gbogbo adúró owó tó kó jẹ, ó ní wọn àti rí mú. Ó ní àwọn DSS ò lé wọn lè mú. Ó ló ṣe wá jóun tóun sí Nàìjíríà náà ń dúró dé. Ó lóun mọ́ tó dé. Ó ní kọ́mọ retí òun o. Ó ní wọn ò tí ì mú àwọn bandit agbésùmọ̀mí tán ní Zamfara, ní Sokoto. Ó lóun ni wọ́n ń dúró dè. Wọ́n wá mú orin òun sẹ́nu, wọ́n ń kọ orin òun. Ó ní ìjọba Tinubu ńlá làṣẹ lórí ètò ààbò. Ó ní ṣùgbọ́n wọn rí yẹn mú gbọ́, wọn rí yẹn rò. Ó ní aráàlú tí ó ṣẹ̀bi tòun náà ń lé kiri o. Ó dá o, bí Sowore ó bá wá wọ̀lú, bí ò ní wọ̀lú, á jẹ́ kẹ́ ẹ̀ mọ̀. Bọ́ bá mú tán, gbogbo grand tó náà bá ti pèsè lẹ̀ tòró náà ti mọ̀ pé àwọn lọ́ọ̀yà rẹ̀ báyìí pé ẹ wá o, kí náà fẹ̀sùn, ẹ̀sùn kí náà fi kan òun o? Ẹ̀sùn wọn ní òun náà lọ́wọ́ nínú àwọn tó ṣagbátẹrù. Irú ẹ̀sùn tó jọ bí ẹni pé irú ẹ̀sùn tó fi kan Joe Ajaero náà fẹ́ fi kan òun náà. Ṣé Sowore lọ́wọ́ ń bẹ̀ lóòótọ́? Ẹ̀sìn mọ̀ pé memo kan náà jáde láìpẹ́ yìí nínú owó kan tán náà ń pín ní state kan, ṣe ìṣe Zamfara náà ni, tán sọ wípé wọ́n fẹ́ pín owó kan, wípé òun ni wọ́n máa fi ṣe media house tó mọ̀ báwọn gbé ìròyìn yẹn. Oríṣiríṣi àṣírí náà sàn tú fúnra wọn. Ìròyìn làwọn amúwá fún yín o, kì í ṣàṣírí o. Ó dá o, nínú ìròyìn míì táwọn gbé ilé ní pápá àpá báyìí, òun láti gbọ́ tán ní dídùn lọ́sàn ó so fún ẹ̀yin ọmọ Nàìjíríà. Àwọn olówó sọ bẹ́ẹ̀ o. Wọ́n lóun ló dífá fún àjọ NERC, ìyẹn àwọn àjọ tó ń regulate ọ̀rọ̀ iná ìjọba ní Nàìjíríà. Kì í sáwọn náà ń pín náà ìjọba, kì í sáwọn distribution company, àwọn náà regulate, náà ń ṣàbójútó wọn wípé ẹ má kọjá àlà báyìí ní kẹ́ ẹ ṣe, ẹ fún àwọn oníbàárà yín ná, ẹ má gba owó púpọ̀ lọ́wọ́ wọn, ẹ má charge wọn jù, ẹ fi subsidy sí, ẹ má fún wọn ní estimated bill. Wọ́n wá ní ìdí táwọn ṣe ní dídùn lọ́sàn-án ó so ni wípé àwọn ń béèrè fún 1.69 billion lọ́wọ́ àjọ tó ń rí sí iná ìjọba l'Àbújá. Kò kàn tèkó, tàbújá lélẹ́yìí o, torúkọ wọn jẹ́ Abuja Electricity Distribution Company, AEDC, fífí fún àwọn oníbàárà ọmọ Nàìjíríà tó ń gbé ní Àbújá àti environs rẹ̀ ní estimated bill. Sáà sọ fún yín, mo ti ní mo ní interest nínú ìròyìn ilé. Mo ti sọ fún yín títí títí, ẹ mọ́kàn mọ́ wòran Nàìjíríà. Wọ́n fún yín estimated bill, ẹ gbà. Wọ́n bá tún gbé bill tó garadé, ẹ tún gbà. Àní kò yẹ kí NEPA, àbí kí náà ń pè wọ́n ní ìsìn, Ìkẹjà Electric, kò yẹ kán mọ́ fún yín ní estimated bill. Láti ìgbà tí wọ́n ti bu ọwọ́ lu òfin tó fààyè gbà wọ́n pé kí wọ́n máa kó ń tán pè ní prepaid meter wọlé ni wọ́n ti cancel òfin estimated bill. Anybody tó bá fún ọ lẹ́ estimated bill, ìwọ kan ní kálọ̀. Nàìjíríà náà ti ní personal lawyer, tàbí Nàìjíríà náà ní tán ti ní access sí lọ́ọ̀yà bá àwọn lọ́ọ̀yà Nàìjíríà. Àyè oúnjẹ wà fún àwọn àtàràlù láti máa jẹ. Wọ́n sọ experience mi fún yín lórí ilé. Wọ́n wá ní owó tó yẹ kí wọ́n fún àwọn ọmọ Nàìjíríà ni wọ́n fẹ́ gbà sápò yìí o, torí wọ́n ń jìjà fáwọn ọmọ Nàìjíríà yìí náà ń gbèjà yín báyìí. Wọ́n fẹ́ gba owó lọ́wọ́ AEDC, ìyẹn ti Àbújá tí ń distribute náà l'Àbújá, pé kí ló dé tó fi ń fún yín ní estimated bill? Ṣùgbọ́n yìí lẹ́ ń sanwó estimated bill yìí, ọ̀yọ́ ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n àjọ NERC ló fẹ́ gbowó sọ́n, fẹ́ pín fún yín padà ní ibi tẹ́ ti mọ̀ pọ̀ yíyan ìjẹ̀rẹ̀ o. Ṣé àmọ̀ pàdé tí máa ń tẹnumọ́ fáwọn ọmọ Nàìjíríà náà lórí ìkànnì pé NEPA ta ni NEPA Ìkẹjà Disco kò lẹ́tọ̀ọ́ láti fún ẹnikẹ́ni ní estimated bill. Ìwọ náà kàn rè register, bó tiẹ̀ tí ì sanwó, kàn lọ register fún prepaid, torí ìwọ náà láti ní excuse lọ register. Ebi lẹ́nu jẹ́ mẹ́ta la múròyìn wá fún yín wípé wọ́n ti ń register láì gbowó, tẹ́ ẹ mọ̀ san díẹ̀díẹ̀, wọ́n ẹ mọ̀ san bẹ́ẹ̀ bá ṣe ra credit sórí prepaid meter yín. Lọ apply, mọ́kàngbẹ́nu dá kalẹ̀, lọ sọ́fíìsì kó rọ ibẹ̀ ọ́fíìsì wọn kọ́ mọ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Torí ẹ̀ làwa ṣe ń tẹnu mọ́ ní ìsìn. Tó o bá ti dọ́fíìsì wọn, bí wọ́n pé o fẹ́ gba prepaid meter eléyìí tó mọ̀ san díẹ̀díẹ̀, tó mọ̀ yọ lórí bó o bá ṣe ń recharge. Sọ fún wọn pé ìjọba ló wà, mọ̀jẹ̀ kan parọ́ fún ọ. Ẹ̀yin náà ẹ máa dúró lórí ẹsẹ̀ yín tán. Wọ́n lè ní kò sí tó jọ ẹni rọ́ ni ó wà. Tó bá ti ní rárá ni, ẹ kọ lẹ́tà sí NERC lórí email wọn. Àwọn sẹ́pẹ́pẹ́pẹ́ kan wà, àwọn sí àmúrelé kan náà wà tẹ́ẹ̀ní kò ní ìdí kẹ́ ẹ dúró dè wá ká sọ fún yín. Ẹ kàn Google ẹ̀ lórí ẹ̀rọ ayélujára, kẹ́ ẹ wá email NERC, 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 kẹ́ complain fún wọn. NERC, ẹ complain fún wọn. Ó kàn dàbí kí báǹkì kan ṣe mọ̀nàmọ́ná, kẹ́ ẹ wá sọ fún mọ́níjà àwọn pé ẹ forward mail sí CBN o. Ẹ rí i pé wọ́n máa sit tight. Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ náà làwọn helpline kan náà wà tó jẹ́ wípé táwọn NEPA àdúgbò rẹ, ọ́fíìsì wọn tán bá ń ṣe mọ̀nàmọ́ná sí ọ, ìwọ fi wọ́n lẹ̀, bọ́ sórí ẹ̀rọ ayélujára, lórí Twitter, especially lórí Twitter, Ìkẹjà Electric rèé, complain bẹ́ẹ̀. Ó rí wípé wọ́n tọ́ sọ́nà ibi tó bá lọ. Wọ́n lè máa parọ́ fún yín ládùúgbò.
Àwọn NEPA office wà bẹ́ẹ̀, wọ́n lè mọ parọ́ fún yín. Orí ẹ̀rọ ayélujára láyé wá o. Ó dá ẹjẹ́ mọ́ fún yín ní ìròyìn lọ torí kan tó gbowó yín sọ́wọ́ ní ìsìn. Ẹ̀yin lẹ̀ ń sanwó estimated bill. Àjọ NERC tó ń gbèjà yín, àwọn ni wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wọn báyìí o. Kẹ́yà tètè mọ́ kọ lẹ́tà sí ẹ pé wọ́n fún yín estimated bill o. Ẹ sì dé ọ́fíìsì NEPA àdúgbò yín, ẹ béèrè fún prepaid meter tán sọ wípé ẹ mọ̀ san díẹ̀díẹ̀, wọn dá yín lóhùn, ẹ complain fún wọn. Nígbà tí prepaid meter kọ́kọ́ dé nígbà yẹn, mo bá sáré lọ register, wọ́n mú estimated bill wá. Ah, lẹ́yìn ìgbà tí mo ti register tán fún prepaid meter, wọ́n mú estimated bill wá. Mo ní kí ló dé? Wọ́n ṣe kó dé ńgbà yẹn ni àwọn èèyàn tí ì já sí. Mo dẹ̀ ti gbọ́ tí lọ́ọ̀yà mi ti sọ fún mi pé tán bá ti mú estimated bill wá fún ẹ, iye tán dẹ̀ mú ẹ̀mẹ́ bóyá 40,000 láyé gbé bóyá bíi 12 or 15 years ago. Bí lọ́ọ̀yà mi ṣe sọ nìyẹn wípé ọ̀gbẹ́ni, má gọra rẹ o, á fà wọ́n sí rìn. Mo ní lọ́nà wo? Ó ní wọn lẹ́tọ̀ọ́, ó ní wọ́n ti ṣòfin pé wọ́n lẹ́tọ̀ọ́ láti máa fún ọ ní estimated bill mọ́ lẹ́yìn ìgbà tó ti apply, pé even boko wọ́n ti apply gan, àwọn ló yẹ kán máa fi prepaid meter bẹ̀ ọ́, nítorí o kò sínú òfin pé wọ́n gbọ́dọ̀ máa lo estimated mọ́, pé òfin yẹn ti wá fi wọ́n sírìn wípé kán tètè máa kó prepaid bill, prepaid meter wọlé, kán wá máa fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Gbogbo owó tó ń gbà lórí ẹ̀yẹn kò yẹ kán gbà á, ó yẹ kán wá máa install ẹ̀ lọ́fẹ̀ẹ́ ni. Kò tí ẹ yẹ kẹ́ ẹ kàn wọlé yín kẹ́ rí pé ah, wọ́n ti wà ń ta, wọ́n ti install ẹ̀, tàbí bóyá ẹ lọ bí iṣẹ́ kẹ́ ẹ dé kẹ́ rí pé ah, wọ́n mọ̀ ti install ẹ̀. Wọ́n ṣe ń ṣe ń bí nìyẹn. Kò sí èèyàn kan tó mọ kínní, àfi bóyá tí thunderstorm bá wà, tí kinní switch yẹn tó kú, ẹ sì lọ bẹ̀, ẹ lọ tàn. Ibi tí mo fi mọ ibi tí kinní wà ní àjà alẹ̀ nìyẹn, ibi tí mo fi mọ ibi tí mítà wà, mo rí pé ah, irú mítà prepaid meter original wa náà ló ń bí o. Lọ́rọ̀ kan, mo bá wọn fa wàhálà tí mo ti apply fún prepaid meter, mi ò tẹ́rù pa sanwó ńgbà yẹn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí mú estimated bill, mo bá wọn pa ilé ẹjọ́, mo bá rí kó fún lọ́ọ̀yà mi. Lọ́ọ̀yà mi bá kọ lẹ́tà sí wọn, ló bá di gòbè. Mi ò mọ̀ pé NEPA náà ń jẹ́ ńgbà náà. Mi ò mọ̀ pé NEPA lè bẹ̀bẹ̀. Mi ò mọ̀ pé NEPA lè bẹ̀bẹ̀, àbí kó nínú kó jẹ́ pé wọ́n ṣẹ̀ ṣe ń orúkọ wọn. Ẹ̀yin náà ẹ mọ̀ mọ̀ wòran, suffering and smiling. Àwọn ọmọ Nàìjíríà gan lẹ̀ ẹ̀ encourage àwọn olórí yín tó ń fìyà jẹ yín. Suffering and smiling fẹ́ láti fi kọrin, ẹ mọ̀ suffer, ẹ tún mọ̀ fara da ìyà. Ẹja wò, ẹja wò, ẹ mọ̀ wò yá ran. Wọ́n ti fẹ́ gbowó orí yín báyìí o. NERC ló fẹ́ gba owó tó yẹ kẹ́yìn gbà o. Estimated bill tẹ́yìn san, ẹlòmíì mú gbọ́ pé wọ́n náà ń san 100,000 owó estimated. Kí ló dé? Iná tí ò sí. Ó dá ọwọ́ ẹ̀yà wọnú ìròyìn míì lọ, ká wọ́n fi àsìkò ṣòfò lórí ìròyìn eléyìí o. Nínú ìròyìn eléyìí táwọn wọ̀ lọ láti gbọ́, wọn ní ẹgbẹ́ NLC àti NBA ti bẹ̀rẹ̀ àjọṣepọ̀ tó múnádóko. Wọ́n ti fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ́ láti dáàbò bo ẹ̀tọ́ aráàlú. Ọ̀gá ẹgbẹ́ NLC yẹn, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nàìjíríà, Joe Ajaero, táwọn DSS filẹ̀ láìpẹ́ yìí, òun ló gbé ìgbésẹ̀ akíkanjú yìí o, látàrí bó ṣe tọ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò àti adájọ́ orílẹ̀-èdè yìí lọ, ìyẹn NBA, láti ṣe àgbékalẹ̀ àjọṣepọ̀ tó múnádóko lórí bí àwọn ìjọba òṣèré máa tẹ ẹ̀tọ́ aráàlú lójúmọ́lẹ̀ látàrí bí agbára ṣe máa ń gun àwọn olórí ní Nàìjíríà tó bá ti dórí oyè. Nígbà tí àwọn olórí ẹgbẹ́ méjèèjì ń takùrọ̀sọ, ó ní báwo làwọn ṣe ṣe tí ẹ̀tọ́ àwọn ọmọnìyàn ò ṣe ní dohun ìgbàgbé tí wọ́n ní tẹ̀mẹ́rẹ̀ lábẹ́ àwọn ìjọba tá a wà yìí o. Afam Osigwe tó jẹ́ olórí àjọ NBA, ó gbóríyìn fún Joe Ajaero pé ó kú iṣẹ́ ìfọmọnìyàn ṣe o lórí bí ẹgbẹ́ NLC yẹn, ẹgbẹ́ òṣìṣẹ́, ṣe dúró tán fún gbogbo ẹ̀tọ́ àwọn, pé àwọn náà òṣìṣẹ́ làwọn, ẹgbẹ́ òṣìṣẹ́ làwọn Nàìjíríà. Ara ìjà tó sì jà, ó jà fẹ́tọ́ àwọn náà, nítorí wọ́n bá bẹ̀rẹ̀ sí san minimum wage nísìn, àwọn náà ó gba ẹ̀tọ́ àwọn lọ́wọ́ ìjọba o. Ó láwọn kí ikú iṣẹ́ takuntakun o. Ó ní àwọn náà ti wá gbé ẹ̀ka kan kalẹ̀ lọ́dọ̀ àwọn táwọn ń pè ní pro bono. Ṣe rántí ìròyìn tá a mú wá fún yín nígbà tí ọ̀gbẹ́ni Akpabio tó náà kàn sí àjọ NBA nígbà tó ń ṣe meeting wọn, annual meeting wọn? Òun ló sọ̀rọ̀ pro bono yìí, tó sọ wípé àwọn ló wà fún àwọn olóṣèlú táwọn bá ti wá fẹ́ dá ẹjọ́ tribunal, wípé gbogbo owó tó yẹ káwọn san, pé àwọn mẹ̀kúnnù ni ó mọ̀ forí ko. Torí àwọn mẹ̀kúnnù làwọn aráabí ṣe dá pro bono lẹ̀ o. Pro bono ní bí bonus, wọn ní máa gbowó ẹjọ́. Bí àwọn agbẹjọ́rò tán máa ṣe ẹjọ́ lọ́fẹ̀ẹ́, irú àwọn olùwọ́de tán mú nìsín, tán fi ẹ̀sùn ọ̀daràn kàn wọ́n látàrí pé wọ́n kàn sí wọ́de wọ́n, nírú àwọn ibi tí pro bono ti máa ṣiṣẹ́ rẹ̀. Ìdí tí Ajérò náà sì fi lọ sọ́dọ̀ wọn rè wípé kọ́mọ́ fi dá wọn nìkan, àwọn ń jìjà wọn pé kọ́mọ́ wo àwọn ràn ikú wọn làwọn ń kú lọ, àwẹ̀ wọn làwọn ń gbà lọ, gbogbo àwọn òṣìṣẹ́ Nàìjíríà làwọn ń ṣiṣẹ́ fún, làwọn ń wá ẹ̀tọ́ wọn. Àwọn nítorí wọn jìjàgbara tó fi mọ́ ọlọ́pàá àti DSS, pé tí ìjọba bá bẹ̀rẹ̀ sí fún wọn ní minimum wage, gbogbo àwọn DSS tó ń dá wọn láàmú, tó ń mú àwọn kiri, wọ́n ní wọ́n increase owó àwọn náà, àwọn náà jẹ́ ń bẹ̀ o.
Wọ́n ní kí ló wá dé tán fìtínà wọn? Ṣùgbọ́n wọ́n ní pro bono yìí máa wà fún gbígbè sí àwọn ọmọ ìlú lẹ́yìn o àti ṣíṣètò agbẹjọ́rò fún wọn láì gba kọ́bọ̀, wípé ọ̀fẹ́ ló bá dé o. Ìyẹn tí ẹnikẹ́ni nípò ìṣèjọba nínú àwọn olórí bá gbìyànjú láti tẹ ẹ̀tọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ tẹ̀ mẹ́rẹ̀. Pàápàá jùlọ, ó mẹ́nu bá ìwọ́de ebi ń pa wá tó ṣẹ̀ kọjá yìí pé ẹ̀tọ́ aráàlú ní láti ṣèwọ́de o. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì wọ́n tún tẹnu àbùkù lu ìjọba wípé wọ́n fẹ́ ka ẹ̀sùn ọ̀daràn sí àwọn tí wọ́n mú nínú ìwọ́de lẹ́sẹ̀, wípé kí ló dé, ìwọ́de yàtọ̀ sí criminal o. Ẹ má sì gbàgbé pé lára ọmọ ẹgbẹ́ wọn náà ni Fẹ́mi Fálànà wà, ìyẹn agbẹjọ́rò Joe Ajaero, ara àwọn NBA náà ni. Kò wá sí ní tí fi ń ṣèyàn láti jọ ní àjọṣepọ̀ tó múnádóko. Partnership làwọn méjèèjì fẹ́ ní báyìí, yóò sì dáa bẹ́ẹ̀ nítorí BNSC tó bá ń gbé àsíá wọn sókè pé aluta continua, bẹ́ẹ̀ ni àjọ NBA náà máa ní victory asata. Bá a ṣe máa ń sọnù, aluta continua, victory asata, bá a ṣe máa ń sọ ní struggle nù nígbà tá a wà ní school. Òun náà ló sì dífá fún gbogbo àwọn tó ń ṣe labour, tó ń ṣẹgbẹ́ òṣìṣẹ́ lónìí báyìí, tó ń gba ẹ̀tọ́ fún àwọn ọmọ Nàìjíríà, tó ń gba ẹ̀tọ́ wọn fún wọn lọ́wọ́ ìjọba. Ó dá o, àmọ́ wò ó bóyá àjọṣepọ̀ wọn, àwọn politician wọn ní tọwọ́ bọ̀ wọn ní ajá àkẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run ó jẹ́ òṣìṣẹ́, torí tó bá ṣiṣẹ́, ayédáadénú fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, àwọn mẹ̀kúnnù. Ó dá o, ní báyìí ìròyìn táwa mọ́ tún mẹ́nu bàbá yìí láìpẹ́ rárá rárá. Ó ní ti ìròyìn ọmọléeṣẹ́ ológun mẹ́ta àti ọlọ́pàá mẹ́rin tí wọ́n fẹ̀mí wọn lélẹ̀ fún orílẹ̀-èdè wọn o. Ikú ogun ní pa kíkanjú, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní ikú odò ní pòǹwẹ́ o. Ikú rẹ́dì rẹ́dì, ìyẹn ikú mọ́lẹ̀gòkè mọ́lẹ̀ sọ nípa dọ́kọ̀dọ́kọ̀ ní Zamfara lọ́jọ́ burúkú èsù gbomimu tí àwọn agbésùnmọ̀mí dẹ pàkúté ọ̀ràn sílẹ̀ fáwọn ọmọléeṣẹ́ ológun àtọlọ́pàá níbi ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n ti ránṣẹ́ sí wọn pé kí wọ́n wá dóòlà ẹ̀mí iléeṣẹ́ kan, ṣùgbọ́n tí intelligence wọn ò sọ fún wọn pé àwọn agbésùnmọ̀mí náà ti mọ̀ pé wọ́n máa wá gọ̀lúgọ̀lú. Wọ́n dẹ àwọn ikú sílẹ̀ fún wọn bí ìgbà tọ́dẹ́ bá dẹ tàkúté lóko ẹran. Ó ga o, wọ́n sì da girigiri, wọ́n kó wọnú ẹ̀ láì já pátá bó tilẹ̀ wó mọ́. Wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwo bá lọ. Ọ̀gá ọlọ́pàá àti ológun ti fìdí ìròyìn náà múlẹ̀, wọ́n sì ti confirm rẹ̀. Wọ́n ní márùn-ún ló kú nínú ọmọ iléeṣẹ́ ológun o, dípò mẹ́rin tí àwọn oníròyìn ń gbé o. Iléeṣẹ́ ọlọ́pàá náà confirm pé mẹ́ta kú lọ́dọ̀ tàwọn o. Wọ́n ní iléeṣẹ́ Setraco Nigeria Limited tí wọ́n ń ṣe títì ẹ̀ construction làwọn agbófinró ń ṣe escort tẹ̀lé kíṣẹ̀lẹ̀ láàbù náà tó ṣẹlẹ̀. Wọ́n ní kíákíá ní wàràǹsísà làwọn ti pè fún backup lọ́dọ̀ àwọn ọlọ́pàá àtàwọn ọmọ iléeṣẹ́ ológun, pé ọpẹ́lọpẹ́ backup yìí ló gba àwọn yòókù la o, pé wọ́n bá pa wọ́n bí ẹni pẹran ni. Wọ́n ní àwọn bandit náà wọ́ bá wọn nítorí àwọn jọ táàkà pé ẹ jẹ́rìí àwọn wípé ìbọn bá ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tó sì kú, àwọn ti gbé òkú wọn àti òkú àwọn ọlọ́pàá àti ọmọ iléeṣẹ́ ológun tó kú, àwọn ti kó òkú wọn báyìí registration. Ọlọ́run ṣàánú wa. Àwọn ọmọ iléeṣẹ́ ológun ń gbìyànjú, àwọn ọlọ́pàá náà ń gbìyànjú o, ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ o. Kò sẹ́ni tí ó gbàdúrà kéèyàn nǹkan kó bá rú ìṣẹ̀lẹ̀ yìí lọ.
Also use this opportunity to conduct the CP about the incident that happened where we lost some men today in the course of fighting bandits around Kotarkoshi area. May their soul rest in peace, and may God continue to protect us. You're doing very well, and inshallah, under my administration, I will also do my best to take care of some of the needs of our security operatives.
Well, the bandit had wanted to enter into Setraco camp to abduct some staff of the Setraco company. We had the information, we sent our men, not knowing that they have laid ambush on them. And as they were going into the company, they met heavy resistance from these bandits. They opened fire, exchanged gun.
Ewu ń bẹ lóko lóńgẹ̀ Nàìjíríà o, bí àwọn agbófinró ṣe ń gbìyànjú tó, omi pọ̀ jọkà lọ. Ó dá ìròyìn tá a mọ̀ mú wá nísìn, ó ní ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Èkó tí wọ́n gbé owó boarding school sókè. Wọ́n ní owó epo ti lọ òkè, excuse tán rí nìyẹn o. Àwa náà ti gbé owó boarding school sókè nípínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó ló sọ bẹ́ẹ̀. Àfikún ti bá owó ilégbèé, ìyẹn boarding school, fáwọn ọmọléèwé o. Bí federal ṣe ń ṣe tiẹ̀ ní state náà ń fara ya fún àwọn òbí. Láti ₦35,000, wọ́n sọ di ₦100,000. Kí ló dé? Báwọn landlord bá sì ń ṣe tiwọn, ẹ mọ̀ ní rárá, ẹnìkan mórí wá, oṣù kan nìkan mọ̀ san. Nígbà tẹ́yìn bá wá ń gba 100,000 fún term kan dípò 35,000 tẹ́yìn gbà tẹ́lẹ̀, ẹ̀yìn wọ́n bá tiẹ̀ fowó kún nǹkan díẹ̀díẹ̀ lẹ́yìn mọ́ introduce ẹ̀. Irú 35,000 ẹ lè kọ́kọ́ gbé sí 40,000. Láti 40,000 ẹ lè gbé sí 41,000.
Báwa bá fi rọ́dún 10, yóò di 100,000 tẹ́ sáré gbé lọ yìí. Wọ́n ní ọ̀la làwọn ọmọléèwé máa wọlé o. Lẹ́yìn ọlùdé ọlọ́jọ́ gbọ́rọ̀, àfikún owó ni wọ́n fi pàdé àwọn òbí o. Ah, ₦100,000 lọ́mọ kọ̀ọ̀kan ó máa san báyìí per term. Oṣù 3 kọ́ ni term yẹn ni? Ṣé èsì oṣù 3 náà wọ́n fi ṣe term? Oṣù 3 kọ́ ni term kan bẹ́ẹ̀ yẹ? Oṣù 3 ni term kan. Ó dáa, n ò ti ẹ̀rántí mọ́. Wọ́n ní gbogbo iléeṣẹ́ girama tó jẹ́ ti ìpínlẹ̀ nìkan ní o, kò kan àwọn aládàáni o. Wọ́n ní káwọn òbí rẹ̀ san bá ń tẹ́ wọn kán lè san bí tó ti lé o. In fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo mọ̀ tó wà Nàìjíríà tó jóbi, wọ́n ń complain pé ìfúnpá àwọn ti lò òkè. Mo ní kí ló dé? Kí lẹ̀ ń jẹ? Sẹ́ ń jẹ yọ̀ ojú ni? Wọ́n ní kì í sọ̀rọ̀ yọ o. Wọ́n ní ilé ìtìjọba gan fún àwọn jẹ yìí, wọ́n ló kọjá ọ̀rọ̀ yọ. Wọ́n ní ṣe bí yọ̀ wọ́n ń dùn lọ́bẹ̀. Wọ́n ní bóyá ẹ̀ ń fi ọ̀dà. Wọ́n ní rárá. Wọ́n ní ìrònú yìí ló fẹ́ pa àwọn. Ọ̀tọ̀ ní tọwọ́ ọmọléèwé, ọ̀tọ̀ wọn ọ̀tọ̀ ní owó eléyìí, ọ̀tọ̀ ní tọwọ́ ọ̀tọ̀. Wọ́n ní gbogbo nǹkan ló gbówó lórí. Wọ́n ní bó o bá sì lówó lákàntì náà báyìí, wọ́n ní tí ó fi mọ́ dínkù, ò ní mọ̀, ó mọ̀ rò pé bóyá ẹ̀mí burúkú kan wọnú àkáǹtì rẹ̀ ní kówó lọ ni. Yóò mọ̀ dín báyìí bí ìgbà tí candle bá ń jó ni, yóò sì mọ̀ tètè jó ẹ́, owó sì mọ̀ jó lákàntì rẹ̀ báyìí. Ó wà mọ̀ sọ àkáǹtì pé debit mélòó, ṣé debit ló tún wọlé? Wà wá máa sọ lójú bí ìgbà tóbìnrin bá ṣẹ̀ṣẹ̀ bímọ tó wá ń sọmọ òòjọ́ lójú. Ṣé àmọ̀ pé èèyàn máa ń wo ọmọ òòjọ́? Àwọn ọkùnrin lè mọ̀ mọ̀. Gbogbo ẹ̀yin abiyamọ̀dà, bẹ́ẹ̀ bá ṣẹ̀ bímọ, ẹ̀ mọ̀ sọ lójú báyìí ni pé sósì mí, sósì mí, sósì mí. Gbogbo èèyàn ni máa wà disturb, ni máa wà worried, torí ọmọ kékeré ńgbà míì wọ́n sùn lọ tán ní mira, wọ́n sùn bí ìgbà tán sì wà nínú oyún, tán wà nínú ìyá wọn, wọ́n ka ẹsẹ̀ báyìí. Àmọ́ rántí first born tèmi náà gbà náà, ìyá rẹ̀ ó ti sùn lọ báyìí, torí ó lè mọ́ ráàyè sùn lóru, ọ̀sán ní mọ́ sùn. Ṣùgbọ́n nígbà tọmọ bá ń sùn, lèmi náà wà máa sọ ọmọ kékeré òun lójú lẹ́sẹ̀ pé sósì mí, torí ó lè mọ́ mìíràn, ó lè mọ́ gbọ́nra wúyẹ́wúyẹ́ láàrin wákàtí 2. Ẹ̀yin abiyamọ, ṣé lóòótọ́ ni mo gbé yín débẹ̀? Ó dá o. Wọ́n ti sọ báyìí wípé àwọn ti fowó kún o, kò sì sí téèyàn kankan tí ó ṣe sí o. Boarding school, bóyá kẹ́ ẹ ní káwọn ọmọ yín máa lọ láti ilé, kán máa lọ school, dandan kọ́ ní boarding school o. Ṣùgbọ́n bí ilé bá wá jìn ńkọ́, owó mọ́tò ńkọ́? Ọlọ́run ó sọ yín, yóò jẹ́ kẹ́ ẹ rí san o. Kò sí bó ṣe wọ́n tó, Ọlọ́run ó mọ̀ pèsè fún yín o. Àdúrà tó mọ́ gbà ṣọ́ọ̀ṣì nu pé bí ó wọ́n gógó bí ojú ẹja jù bẹ́ẹ̀ lọ, àwọn ò rí táwọn ṣe ń bẹ̀. Àní ẹ mọ̀ rí tí yín ṣe, ṣùgbọ́n kò dáa kó wọ́n gógó bí ojú ẹja. Ẹ sọ̀rọ̀ sókè. Excuse kọ́ ni ẹ jẹ́ ń rí tèmi rà. Kò sí bọ́ bá ń ta mọ́tò ní 20 million, Olúwa jẹ́ ń rí tèmi rà, àlọ́ ní rí tí ẹ rà ń bẹ̀. Ṣùgbọ́n bọ́n bá yàn yín jẹ mọ́tò tó yẹ kán tà 2 million, tán gbé sí 20 million, ẹ sọ̀rọ̀ jáde. Ẹ má fi excuse, ẹ má fi àdúrà ṣàbòsí, ẹ má fàdúrà ṣàbòsí. Kò sí bí nǹkan ṣe wọ́n gógó tó, bọ́ ń ta àlùbọ́sà mẹ́rin tán ń ta ní 50,000, Olúwa ṣá ti pèsè fẹ́mi kí n rí tèmi ṣe. Ara ń tó kó bá yín Nàìjíríà rí, ẹ ní sọ̀rọ̀, ẹ ní fóun kan sọ̀rọ̀. Oníkálukú selfishness, jẹ́ n rí tèmi ṣe. Kò sẹ́ni tó ní ọmọ rí tí ẹ ṣe sáwọ́ òrí tí a ṣe báyìí, ṣùgbọ́n a máa jàfẹ́tọ̀ wa. Wọ́n sì ti wá fẹ́ sọ ọ̀rọ̀ ìjàfẹ́tọ̀ èèyàn báyìí, wọ́n ti fẹ́ sọ di criminal offence mọ́ yín lọ́wọ́ Nàìjíríà. Ọlọ́run ó yọ yín. Ẹ̀yin náà ń dákẹ́ tẹ́lẹ̀, wọ́n tún wá fẹ́ pa yín lẹ́nu mọ́. Ẹ mọ́ wòran. Ó dá àwọn ẹja sáré dé orílẹ̀-èdè UK o. Wọ́n ní láti ọdún tó ń bọ̀, 2025, gbogbo ọmọ Nàìjíríà tàbí àwọn ọmọ ìlú míì tó jẹ́ international student tó bá fẹ́ lọ kàwé lórílẹ̀-èdè UK ní láti ṣàfihàn ẹ̀rí iye owó ọ̀yà tí wọ́n ń gbà lóṣooṣù. Wọ́n ní kò sì gbọ́dọ̀ dín ní ìdíyelé £1,483 lówó UK. Gbogbo iye owó tó bá ń gbà ní country tó wà, wọ́n láwọn owó náà àkáǹtì rẹ̀, ó ṣàfihàn pé lóṣooṣù, ò bá àwọn ṣiṣẹ́ ọwọ́, ò bá àwọn bá gọ́ọ̀mẹ̀ntì ṣiṣẹ́, ó ṣàfihàn wípé òun gbà tó 1,483. Ìdíyelé eléyìí ní orílẹ̀-èdè UK, ó wà above the poverty line. Ó sì gbọ́dọ̀ gbà above the poverty line kó o lè fọwọ́ sọ̀yà fún ọ wípé o ò sí lára àwọn òtòṣì. Ẹ wá bá ń yí owó yìí, ẹ bá ń sọ di náírà, kẹ́ ẹ wo iye tó jẹ́ náírà. Assignment mo fún yín. Èlò náà ń ṣẹ́ pounds lẹ́nìí? Kì í ṣe dọ́là o, pound ní o. 2002 ni mo gbọ́ tán ṣe lálẹ́ àná, wọn ò tí ì mọ iye tán ṣe lónìí. Tí euro jẹ́ £1,810. Ó kàn fò lọ ní 2002 ní sí náírà. Ẹ bá ń ṣe 1,483, o gbọ́dọ̀ mọ̀ gbà lóṣooṣù. Ìyẹn ọ̀tọ̀. Eléyìí tí ó wà tẹ̀lé ni pé tó bá jẹ́ wípé school tó fẹ́ wá outside London ló wà, tí ẹ gbọ́dọ̀ jẹ́ 1,133. Ìyẹn dínkù díẹ̀ torí life, torí standard of living wọn outside London ó sì gùn díẹ̀ ju ti inside London lọ. Ó lówó lọ́wọ́ tó lè gbé nínú inside London. Àbí mo parí? Ẹ̀yìn èèyàn wa tó wà ní UK, Wọ́n wá tún tẹ̀síwájú, wọn ní láfikún owó tún gbọ́dọ̀ ní 1,334 nípamọ́ tó mọ̀ save lóṣooṣù. Ibi tí àbòsí ti wọ́ rèé o. O gbọ́dọ̀ mọ̀ save ẹ̀ lóṣooṣù nínú owó tó ń gbà gẹ́gẹ́ bí owó oṣù. O sì gbọ́dọ̀ ní £1,023 tó o bá máa lọ sí school outside London. Báwo ló ṣe wá wà realistic nígbà kan bá ní o gbọ́dọ̀ mọ̀ gba 1,483 lóṣooṣù, tán wá sọ wípé nínú àkáǹtì tó fi hàn pé o lówó nínú àkáǹtì? Ọ̀tọ̀ ni pé kán wo tó ń gbà lóṣooṣù, ọ̀tọ̀ ni pé ó dá olówó lákáǹtì, ó sì gbọ́dọ̀ wá látara owó oṣù rẹ̀. Nígbà tó bá wá ń gba 1,483, tán wá sọ pé àwọn expect kó mọ̀ save lóṣooṣù 1,334, ṣé àwọn tí ń ṣiṣẹ́ ní UK tó ń gba iye owó yìí sọ ń save rú ẹ̀? Ṣé wọn ní pọnmi, wọn ní san bill ilé? Ibi tí àbòsí ti wọ̀ fún àwọn orílẹ̀-èdè UK, ibi tábòsí ti wọ̀ rè, nítorí wọ́n jẹ́ international student. Ó wà lọ́jíkù rárá o. Àwọn ìjọba UK yìí gan, àwọn náà ń kó àwọn Nàìjíríà lólè. Abájọ tán àwọn Nàìjíríà bá fẹ́ ṣe visa, ẹ̀ẹ́rì tán rè ìyàwó wọn rè ìwé nìkan tí ó mọ̀ kó s'account, ó bá tán. Wọ́n rè ìwé nìkan tí ó mọ̀ kó s'account. Ó ń ké yáhùn yáhùn sí ní UK nísìn, torí ọ̀pọ̀lọpọ̀ tó lo owó tán bá wọn kó s'account, tán bá wọn build account wọn, kété tí wọ́n ti board sí UK, wọ́n ti dówó padà fọlọ́wọ́. Ṣùgbọ́n school yẹn àtijọba wọn rò pé owó wọn ni bóyá wà l'account. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò rówó school san bá a ti ń sọ̀rọ̀. Ẹ̀ tún wá dìde, ẹ̀ tún lift owó school, ẹ̀ tún increase, ẹ̀ tún yí òkè. Ṣé ìṣe àwọn ní ń kọ́ Nàìjíríà lọ́nà ẹ̀bùrú? Àwọn náà ń kọ́ àwọn Nàìjíríà láti gbọ́nà ẹ̀bùrú. Wọ́n wá máa láwọn deny wọn visa tán bàbá orí yọ àwọn èèyàn á yá wá ọ̀nà mi. Iṣẹ́ tẹ́ ẹ lè ṣe ní UK tẹ́ ẹ lè fi ní saving 1,000 lóṣooṣù, bóyá lẹ́yìn tẹ́ san bill tán ni o, bóyá ẹ̀ ń ṣe iṣẹ́ tó gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ nọ́ọ̀sì tàbí iṣẹ́ dókítà fúnra rẹ̀, tàbí àwọn tí wọ́n wà ní IT. Lẹ́yìn yẹn, iṣẹ́ wo ló fẹ́ ṣe UK? Ẹ wá sọ fún mi, ẹ̀yin ará UK, iṣẹ́ wo ni èèyàn lè ṣe UK tó jẹ́ pé lóṣooṣù, lẹ́yìn tó ti san bill, tó ti san tax, tó ti san gbogbo ẹ̀, yóò mọ rí £1,000 rẹjọ? Ẹ bá ń kọ́ sínú comment section. Ah, ó gbọ́dọ̀ jẹ́ dókítà. Ẹni kò pẹ́ ẹ̀ bá yè sóun ló mọ̀ ká, òun ló mọ̀ lọ, òun ló mọ̀ kòkò lọ tí ó fi ká. Torí àtẹ̀yìn mọ̀mọ́ wa caregiver náà, wọ́n lẹ́yìn náà ń gbowó díẹ̀ díẹ̀. Owó ló bá dé ṣẹ̀kẹ̀rẹ̀ ibú, owó ń bẹ lọ́wọ́ yín. Ó ga o. Ẹ bá ń kọ́ ẹni tí ẹ bá ń kọ́ iṣẹ́ tẹ̀yàn lè ṣe ní orílẹ̀-èdè UK. Ẹ̀yin tẹ̀ wá UK, ẹ̀yin tí Amẹ́ríkà náà lè fi sí, tí èyàn ó fi máa ní àjẹsẹ́kù 1,000 tí ó mọ̀ save ẹ̀. Ẹ bá ń kọ́ sí káfí ní ìmọ̀ àbúrò àwọn tó fẹ́ wá UK kán lè fi mọ bó ṣe ń lọ. Ó dára ní rí jù báyìí lọ nínú ìròyìn tòní. Oníyànṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà akọ àìbínú o. Adúpẹ́ lọ́wọ́ yín tẹ́ tún wáàyè nínú kò sáàyè o. Àmọ́ ríra wa báwo. Ọlọ́run ní kọ àtúnrí wa láṣẹ Ọlọ́run. Èmi lẹ́ẹ̀mọ́ rí, ẹ̀yin náà ní mọ̀ dé báwo. Ibì kan ò ní ṣẹlẹ̀ sí, ò ní gbúrò bí sí yẹn, ní gbúrò bí sẹ́mi náà. Ibà rí náà ní ibà sánáwọlé, ibà pàrònú rẹ̀, ibà yànnàná, ibà gbé wọn débẹ̀, ibà kanjọ́ abẹ́ǹkó, ibà kéde fún Yorùbá Nation. Ire lójú owó rí, ire kàbìtì. Ẹ mọ́ gbàgbé, bá pín kó kálé kó kákó. Ẹ mọ́ bá ń kọ èròǹgbà yín sábẹ́ comment section. Yóò dáa fún gbogbo wa. Wàá fi pàdé nínú ìpàdé ọlọ́mọlú lọ́la. Bye bye yóò.